Ẹ̀yin bàbá wa la kí, gbogbo ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà kí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin brother and sisters wa, gbogbo yín náà la kí. A kí gbogbo ẹ̀yin tí ẹ ò sí ní Nàìjíríà, tẹ́ wà ní diaspora, London, UK, America, Chicago and so on and so forth. A kí gbogbo yín pé a kú dédé àsìkò yìí. Mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí, a kú bí ojú ọjọ́ ti ṣe rí. Mo tí mo fẹ́ sọ, mo fẹ́ kí gbogbo àwọn èèyàn, mo fẹ́ kí n rí àwọn èèyàn díẹ̀ lórí live yìí kí n tó bẹ̀rẹ̀ tí n fẹ́ sọ. Àwọn Yorùbá ní tó bá ti gbọ́ àlọ, ẹ kó ṣe kí ni, ẹ kó gbọ́ àbọ̀. Ó ní tí mo torí ẹ̀ wá, kò sáàyè fún mi púpọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n lénìí mo wá àyè. Ẹ ti mọ̀ pé n bá ti dé sórí live báyìí, mo dé nìyẹn o, mo dé nìyẹn o, mo dé nìyẹn o. Mo ṣó fídíò kan níjó ní fídíò yẹn wá bá challenge wá fún gbogbo tí ń jẹ́ ìdílé Ayílára pátápátá. Challenge wo ló bá wá ni pé mo ní kí wọ́n jáde láti debunk ọ̀rọ̀ tí Mọ́mù Tọ́lá tí wọ́n sọ nípa pé àwọn kọ́ ni àwọn fi ọlọ́pàá kó àwọn ìdílé àwọn tí wọ́n dẹ̀ ń sá àwọn aragba yámu arabamba ìpè, àwọn gbangba gbangba ìpè tí wọ́n sì ń ṣe. Mo wá wò pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, àwa yìí sọmọ nílé Ayílára ní tí wọ́n sì lọ ṣẹlẹ̀ yìí kò sojú tiwa. Wọ́n sì ń tẹ̀yàn bá ti rí wọn ní mìíràn tí wọ́n dájọ́ rẹ̀. Ní tó sì já wá wò bẹ́ẹ̀ ni pé ìjọ tí wọ́n ní challenge Mọ́mù Tọ́lẹ́à, tí wọ́n ti sọ fún wọn pé wọ́n ṣe léyìí, wọ́n ṣe léyìí, Mọ́mù Tọ́lẹ́à ò jáde láti wá debunk ẹ̀. So ń fọ́ wa náà ní àǹfààní àti mọ́ gba gbogbo táwọn àwọn Ayílára bá ṣe kí ni tó bá sọ, ká gbà gbọ́ nípa pé ẹni tí wọ́n bá fi ẹ̀sùn kàn, tí tó bá fi kàn yẹn tí ò bá rí bẹ́ẹ̀, yóò láǹfààní àti jáde láti wá ní irọ́ ntẹ́ sọ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Pé wọn kì í jáde, gbogbo tí Ayílára ń sọ nípa wọn à ń láǹfààní àti gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá jáde fún kan pé tọ́ wípé àwọn o tọ́ ẹ pé lóòótọ́ lóòótọ́ làwọn lọ́ọ́nù wọ́n ti fi ọlọ́pàá kó àwọn ìdílé àwọn àbáwọn làwọn kó wọn kó rí báyìí, kó rí báyìí fáwọn. Mo wá láǹfààní àti challenge gbogbo tí ń jẹ lára pé tọ̀ káwọn náà ṣe fídíò láti debunk ọ̀rọ̀ tí Mọ́mù Tọ́lẹ́à tí wọ́n sọ. Prince Oyèrọ̀gbà Ismail wọ́n ní how far about Ṣèyí Ògbómọ̀ṣọ́. Máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, ẹ̀ ní di ẹ̀ mẹ́nu bà gbogbo ẹ̀ náà ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ máa bá mi kálọ, ẹ bá mi share program yìí.
Gbọ́mọ Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi. Agbó oríire, agbó oríire o. Tọ́ba tuntun dá ṣẹ̀ṣẹ̀ yàn Ghandi Afọlábí Ọláoyè tí ń jẹ́ òru.
Bẹ́ẹ̀ bá ronú dáadáa, yóò pé bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, Ọlọ́run fún wọn ṣe àánú fún Ògbómọ̀ṣọ́ ni. Ẹ jẹ́ á mú tẹ̀gàn kú, ká tó fi tẹ̀gàn, ká tó fi sí.
Kábíyèsí o. Àpásábàrà ló mú ọmọ kélébé àríàbà lóye bí ọ̀gẹ̀dẹ̀. Kò ní sọ kò ní rẹ̀ ọ́, Ọlọ́run ọba yóò mọ̀ wá lẹ́yìn rẹ̀. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi wọ́n fọwọ́ tì ọ́ gẹ́gẹ́.
Bàbá wa Prince Oyèrọ̀gbà Ismail, God bless you sir, God bless you sir, I cite you sir.
Ṣe fọwọ́ ti lé tígbà láàmú tí wọ́n fi ọwọ́ ti ẹ̀ bá ògiri. Kíkan ní kan ní o ẹnì ké bímọ kọ́sán ń bá.
Ibi tá a fi ẹsẹ̀ sínú la fẹsẹ̀ sí, ẹ àgbẹ̀sẹ̀ kú ń bẹ̀ rárá rárá, Ọlọ́run má sì yọ ẹsẹ̀ wa kú lójú ọ̀nà tá a wà yìí.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi wọ́n panupọ̀ wọ́n ní Ghandi ló kàn. Ìlàyé Ẹlẹ́dùmarè ọba kọ́mọ́ fún ọ̀sẹ̀ báwa gbé Ògbómọ̀ṣọ́ o, báwa gbé gòkè àgbà nírọ̀.
A ò kì í ṣe ọmọ àlè, ẹ gbọ́, a kì í ṣe ọmọ àlè. Ògbómọ̀ṣọ́ ni wọ́n bí wa sí, bàbá wa Ògbómọ̀ṣọ́, ìyá mi Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́, ìyá ìyá mi Ògbómọ̀ṣọ́. Èmi bó wọn ti wá sí tèmi lọ́tọ̀, ibi tá a fi ẹsẹ̀ sí, ẹ ibẹ̀ náà lẹ́sẹ̀ wá sí wa, a gbẹ́sẹ̀ kó ń bẹ ẹ̀yin tí wa, ẹ fọkàn balẹ̀.
Kó wà lókè lókè gẹ́gẹ́ bí àwọn akin ẹgbẹ́ rẹ̀. Àìṣe bó ti tọ́ aráyé o ní mú ni rántí ara ọ̀hún. Àkànwọ́ kí ọkọ̀ láró ń kẹ́ ó ṣe díẹ̀ níbẹ̀. Kó tó bàbọ̀ fọlọ́run ọba. Ọba tó jẹ́.
Gbogbo àwa tí ń wọ orí ètò, ẹ bá mi share program yìí, ẹ jẹ́ á bá wa share rẹ̀, ẹ ká sì farabalẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo prógámù yìí, tẹ́ mọ́ fi dátà wò, Ọlọ́run kò ní tú àṣírí yín láéláé. Prógámù tèmi wákàtí 2, 3, 4, Ọlọ́run kan ṣàánú mi mọ́ ojú dátà, Ọlọ́run kò mọ́ tú àṣírí wa láéláé.
Tó jẹ́ sílùú tó orúkọ rẹ̀ ò ní parẹ́, èyí tó jẹ́ sílùú tó.
Àmọ́ èmi arọ́ sọ́fì Abdulsalami Alamawi Ògbómọ̀ṣọ́, ojúlọ́mọ Ògbómọ̀ṣọ́ 001, mi ò ní ṣàbòsí láyé. Òtítọ́ òdodo òun náà lẹ́mọ̀ bá lórí ìkànnì.
Ò báyé bá ń jáyé wọn ò nígbàgbé òun. Ẹjẹ́ pàjùbà sílẹ̀dẹ̀sọ àmọ́dún, ẹjẹ́ jórúkọ tó dá alẹ̀ dọ́mọ wa lásìkò láòyè tí.
Bí àṣà bàbá wa orin bàbá wa fọyẹmọ kan ní eré ni ó ṣe wọn ò ní ṣe ká ta lọkọ náà fọyẹmọ kọ ẹ̀dọ́ nílé ọlọ́kọ.
Rúmọ gẹ́gẹ́ aboyún lé kọ́mọ bìtìbìtì rẹ̀ àgàn kọ́kọ́ wà lábòsùn.
Wọ́n ní eré ni ó ṣe wọn ò ní ṣe ká bí eré bá di ibi ìpàdé dọ̀hún o.
Ìpọ̀mọ̀lára oníṣòwò àpamọ́wọ́ owó fún gbogbo wa, gbogbo òṣìṣẹ́ ìjọba o, ìgbéga ìgbéga lẹ́nu iṣẹ́ àgbẹ̀ oníjà.
Ẹ̀yà ṣe báyìí, ẹ̀yà ṣe báyìí, kí n mú ọ láti ọ̀rọ̀ orí Mr. Ṣèyí Ògbómọ̀ṣọ́.
Mú kájèrè káfèrè ẹ̀jẹ̀ kọ láyé láòyè tí ń jẹ́ òru mọ́ gẹ́gẹ́. Ibi tí ń bá mọ́ ọ ni wọ́n kí ọ dé o, ibi tí ń bá.
Torí àwọn èèyàn ń pè mí, àwọn èèyàn sì ń retí pé kí ni wọ́n wí lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípa Mr. Ṣèyí Ògbómọ̀ṣọ́.
Ni wọ́n sì jẹ mọ́. Ajílété ni ọ́ máa ajílété gbọ́dọ̀gùn, ògbó ni ọ́ máa fò gbọ́jà bí èṣù. Ìlú akíkanjú, ìlú akọni o, ìlú àbò fẹ́ni tẹ́rù ń bà. Ọláòyè àpásábàrà.
Àmọ́ kí ló sọ̀rọ̀ ayélujára kan, bá mi ṣíà prógrámù yìí, ẹ bá mi ṣíà rẹ̀ dáadáa kó lọ, ẹ gbọ́, kó lè bá a kárí lé kó kárí oko.
Mọ kélébé ọkùnrin fìrìgbọ̀n bí erin fọláyàgì alẹ́ alẹ́ lóṣù bí òṣùmàrè ọgbàgbà mi gọ̀ ọkọ̀ akùnyùngbà bí n pe gúngún bàtẹ́ gúngún àmọ́ ọ̀rọ̀ là ń kún mọ́ là ń kún mọ́ o.
Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀dúnkún, mo sọ̀rọ̀ kan jò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì mí gbọ́, àmọ́ òtítọ́ a máa korò ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá lè sọ kò bá dá púpọ̀.
Bí ń pò òrìṣà ìlú òrìṣà mọ́ jójújú láwẹ̀ láòyè ogún ẹ̀dẹ́ tó kọ́lé tápà tó kọ́lé gunu ààrẹ àgbélémọ̀ gbélé dí o.
Wọ́n ní ọ̀rọ̀ kan lèèyàn sọ téèyàn ní sọ míì mọ́, iṣẹ́ kan lèèyàn ṣe téèyàn ní ṣe míì mọ́. Arákùnrin kan ń jọ kan, òun náà wà lórí TikTok báyìí náà ni TikTok náà ní í ṣe, ibẹ̀ náà lọ́lọ́run gbẹ̀mí rẹ̀ sí.
Abilé gbogbo lọ́ta nírin àríkí dúdú sàlejò ọba ọgbẹ́gbà jùnú faramọ́ra ọlára ní gbé ní ẹ̀gbá kì í gbé èèyàn ẹlẹ́bùrú àṣàkà o.
Kíní kan ni òyí àwọn èèyàn pé ọ̀rọ̀ tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ yóò dàbí ọ̀rọ̀ Man U àti Chelsea ni.
Gbọ̀rọ̀ bí ẹ̀ ń fani ọ̀kan ṣoṣo àràbà ọ̀tẹ̀gbọ́ tuntun láòyè òtó.
Ó yé àwa ebi àwa mọ̀ pé tọ́ba làṣẹ la wa àbí ẹ̀ẹ́ mo fi àwa yé mo fi àwa mo fi wá dípò Chelsea.
Inú ọmọ kélébé òpòmẹ̀kí ajímúdábà oògùn.
Inú mi sì
láòyè tọ́jọ́lé mọ fóògùn lọ́tọ̀. Ilé àwọn ọ̀gbá wọn ọ̀dẹ̀dẹ̀ àwọn.
Mo fi gun àwọn ìkejì wa, mo fi wọ́n wé Man United.
Lọ́jọ́ òṣèlọ́lá tí kò gbìn láòyè àwọn ti kékeré kan kó sí ara rẹ̀ ọ̀gbẹ̀gẹ̀.
Àmọ́ so possible kéèyàn wọ vest Chelsea kó ní wọ Man U? So possible, ẹ̀yìn yẹn wa?
Àríwílẹ̀ gbẹ́kẹ̀lé o, bágbó sọ̀rọ̀ àgbà kì í díbọlé, bòrò sàókó sọ̀rọ̀ àti díbọlé.
Ẹni tó lára lè wọ ẹ̀wù méjèèjì, kó wọ Chelsea, kó wọ Man U, òun ló mọ tó fi wọ̀, ṣùgbọ́n lójú àwọn èèyàn yóò mọ rí bákan pé ṣé bọ̀dá sẹ́ ìyá wèrè ó léwu méjì bí àkànpọ̀ ara bí alùbọ́sà báyìí. Àmì ẹni tó wọ ẹ̀wù òun lè máa fi dọ́là àbí kó pé tọ̀ òun fẹ́ fi síbi kan òfin síbi kan lọ, kó wọ Chelsea, kó wọ Man U. Ṣùgbọ́n kó bá wọ Man U àti Chelsea, ìkan náà ní ó padà wà lókè. Ìdílé kí Chelsea ó wà lókè àbí ká kí Man U kó wà ní òkè.
Aláyà bí kọ́ o, ọláyà níní tóògùn lọ́tọ̀, ọláòyè àbílẹ̀ gbogbo lọ́tà níní ó tó kẹ́ wọ́n mọ̀ bí ìṣe lọ sí.
Bí àwa tí àwa yìí wá gẹ́gẹ́ bí pléyà tá à ń gbá bọ́ọ̀lù nínú fíìdì, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń fọ́lò wa, ẹ̀yin fáǹsì wa, ẹ̀dà gẹ́gẹ́ bí àwọn Ẹ àwọn wo nìyẹn? Àwọn fans tí wọ́n ń wo bọ́ọ̀lù. Ẹ gbọ́, ẹ̀yin náà lè sin nísìn, ẹ lè support Man U, kẹ́ support Chelsea lórí fídì kan náà. Ẹ nínú kẹ́ support Chelsea àbí kẹ́ support Man U. Àwọn tí máa ń gbé bẹ́ẹ̀tì, àwọn tí máa ń gbé náírà bẹ́ẹ̀tì, wọ́n sọ pé ẹlòmíì lè nílò náà òun gbé pé Man U na Chelsea. Ó lè sọ pé Man U na Chelsea kó tó ní Chelsea na Man U, ọ̀kan lọ́fọwọ́ mú o. Ìmọ̀ ẹ iná àdénáwó sẹ̀bílà ni ìmọ̀ ṣáàkìrà wá ìmọ̀ kàfúrà lọ́lọ́run bá wí.
Orúkọ tẹ́mi ń jẹ́ o, epo kíkí bojú omi jẹ́ ọmọ oníṣẹ́mọ́. Èmi ni èmi náà ni o, Àdìsá bàbá àbèjì. Ọ̀sọ́nù òbejì rẹ̀ onínú rẹ̀.
Sẹ́yìn tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ní wípé mo fẹ́ kí kinní kan yí gbogbo àwa tí a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn, ọmọ diaspora. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n kọ́ mu wá kí n fi ti ìjẹni Ọlọ́run ṣàpẹẹrẹ. Àwọn àbá wọn pín ìran wòlíì tí wọ́n ń pè ní pé wòlíì náà ni wòlíì ń jẹ́ lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, wàlíyùláhì, wòlíì Ọlọ́run. Ẹ̀hẹ́, wọ́n pín wòlíì sí mẹ́ta. Àwọn wòlíì kan ń bẹ, Ọlọ́run ló rán wọn níṣẹ́. Ẹ gbọ́, Ọlọ́run ló rán wọn níṣẹ́ fúnra wọn. Àwọn wòlíì kan ń bẹ, wọ́n sọ fún Ọlọ́run pé mo fẹ́ sí kí ni, mo fẹ́ jíṣẹ́, mo fẹ́ kó ṣe kí ni, mo fẹ́ kó sọ mí di wòlíì. Wọ́n bẹ Ọlọ́run fún ni. Àwọn wòlíì kan wá ń bẹ, wọ́n bọ́ ọ sí wọn lọ́rùn ni. Ṣé gbọ́, wọ́n bọ́ ọ sí wọn lọ́rùn ni. The way bí kálukú ṣe máa wá ọpẹ́rẹ́tì yóò máa yàtọ̀. Ẹni tó lọ́run rán níṣẹ́ pé lọ́ máa ṣe tó ń ṣe yìí, ó possible tó bá rí tí ó dùnnú níbẹ̀ kò ní padà, kó rí tí ń bànú jẹ́ kò ní padà. Ẹ gbọ́, torí pé ẹ̀mí tí ń bẹ ní ẹ̀mí tí Ọlọ́run fún yẹn kò ní jó rìnà rí kankan tí ń já burú. Ẹ̀mí tó lọ́run bá fún yẹn o kò ní jó rí pé kíní kan bẹ tí ń já burú. Ẹ wá ní tí ó bẹ́ẹ̀ tó bẹ̀bẹ̀ fún ìjẹ́ wòlíì fúnra rẹ̀ wípé Ọlọ́run fẹ́ kó sẹ́mi dẹni Ọlọ́run, sọmi di ẹni rẹ̀, mo fẹ́ kó torí tí ń jẹ́ wòlíì ni pé ọ̀rẹ́ Ọlọ́run, mo fẹ́ kó sọmi dọ̀rẹ́ rẹ̀, mo fẹ́ kó sọmi di ààyò rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ yóò wá irinṣẹ́ fúnra rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ òun ló mọ ẹni tó dì sọ́kàn láti ní pé Ọlọ́run sọmi di ààyò rẹ̀. Ó ṣeé ṣe tí ò bá rí nǹkan rẹ̀, ó lè padà, ó lè padà kọ́ lóun ò sí. Ẹ̀gbọ́n, ó lè ní Ọlọ́run mi sí ọ̀rẹ́ rẹ mọ́. Ẹ̀gbọ́n lè ní Ọlọ́run mi ò jẹ́ ọ̀rẹ́ rẹ mọ́, torí pé n tó ro kàn pé òun fẹ́ rí ń bẹ̀ kò rí. Ẹ̀gbọ́n, ṣùgbọ́n àtẹni tí ó ní Ọlọ́run rán mi níṣẹ́ àti ẹni tó lọ́run pè fúnra rẹ̀, kò sẹ́nì kankan nú wọn tá a lè ṣe kíni, tá a lè fọwọ́ sẹ́yìn lójú àwa tá a jẹ́ èèyàn kí gbogbo náà mọ̀ jẹ́, wọ́n mọ̀ jẹ́ wòlíì Ọlọ́run tí í ṣe wàlíyùláhì. Tẹ́wáyé Ògbómọ̀ṣọ́ yìí, especially our bloggers.
I am Oyelami Samson, aka King's Music. This message is to every youth and elder of Ogbomoso.
Mr. Kamarudin Ismail, bàbá dáadáa, mo kì í sà kojúmọ́. Àwa bloggers l'Ógbómọ̀ṣọ́, àkọ́kọ́ mo sọ́njò ní látòrí bàbá lọ́ba níkà, bàbá lọ́ba níkà tó fi dé orí ibi tó dé. Kò sí ẹnì kankan tí èèyàn kan dìídì ìgbésẹ̀ fún pé lọ́ọ́ máa ṣe kí ni lè máa sọ́pọ́ọ̀tì wa. Ẹ gbọ́, ìsídà ayé lára ni àbí kábíyèsí gangan fúnra wọn. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́yìn tẹ́ ẹ jẹ́ tiwa, ẹ bá ń fi etí àánú gbọ́. Mo fẹ́ expatiate ọ̀rọ̀ kan ni o. Kò sẹ́nì kankan, bàbá lọ́ba níkà ni o, ọ̀rọ̀kù tó pọ̀ TV ni o, olóríire ni o, Bukola ni o, Mẹ́rídì ni o, Ṣèyí ni o, Àfáà Síìsì ni o, olóríire mo tún dápẹ́ olóríire Mr. Fẹ́mi Adédèjì ni, àwọn tí even àwọn tó ń kọ́ right up red photo ni, onífọ́tò tatu ni, Bonanza ni, Ṣèyí ni, tó fi dórí èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Kò sọ pé nìkan òun ló gbéṣẹ́ fẹ́ nìkan kan nù wa. Àwọn kálukú wa jáde, Ṣùgbọ́n tí òye wa ní pé gbogbo wa á jáde with different, as in different intention. Focus wa yàtọ̀tọ̀ síra wọn. Focus ló bá níkà láti jáde pé ẹ ìmáàmù Tọ́lé kì í sọmọ yín lára. Àwọn náà ní focus tí wọn mi ò mọ̀, ó yí Ọlọ́run. Wọ́n ní tí wọ́n torí ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àbálọ́wà níkà fúnra wọn pé ẹ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, because láti lè dá sí ọ̀rọ̀ family kan, ẹ gbọ́, ó ní tẹ́nìyẹn rò ń bẹ̀, àbí láti dá sí ọ̀rọ̀ ìlú tá a ti bí, yóò ní àdìsọ́kàn tó náà nípa pé àwọn nǹkan báyìí mo fẹ́ gé níbi tí n fẹ́ dá sí. Àlórí tiwọn tó fi wá lórí tèmi, gbogbo àwọn tẹ́lẹ̀ tá a jáde yẹn, gbogbo wa la ní tí a torí ẹ̀ jáde, gbogbo wa la ní tá a torí ẹ̀ dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wípé tó bá láṣẹ o, tó bá láṣẹ o. Àwọn tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì àwọn gun kejì, àwọn náà mọ tí wọ́n torí ẹ̀ sọ̀pọ́ọ̀tì gun kejì tí wọ́n sọ̀pọ́ọ̀tì ọba. Ok, ṣé gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn mọ́mú Tọ́líà yẹn, ṣé gbogbo wọn lọ́pọ̀lọpọ̀ máa lé ní? Àbí gbogbo wọn ní kí lọ́mọ Ògbómọ̀ṣọ́? Ògbómọ̀ṣọ́ pọ̀ nù ọmọ káwà gan, out of 100% ń tẹ̀lé lẹ́yìn wọn, àwọn tí ń bẹ lẹ́yìn wọn 80% ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Táwọn náà ní ọ̀la náà ẹni báyìí lá sọ̀pọ́ọ̀tì. Àwọn náà ní intention, wọ́n ní focus, wọ́n dẹ̀ ní target tó fi ṣe bẹ́ẹ̀. Target yẹn lóníkálukú mo wá work towards. Ní ìjọ tí ó ń kálukú bá ti rí target yẹn lórí nǹkan tí ń ṣe torí ẹ̀ sọ tí ń sọ yẹn, ìméjì ní ìsídà kó dákẹ́ kó má sọ̀rọ̀ mọ́, àbí kẹ́ kó ṣe kí ni, kó change sí nǹkan míì kúnnú tí ń sọ tó bá ti achieve ẹ̀ ni o. Ẹlòmíì tí ò bá ti achieve aim ẹ̀ nígun bí ibi níbi tó wà nísìnyí, bí nísìnyí èmi support Chelsea, mo sì expect kí Chelsea kàn máa gba kọ́ọ̀pù kan kíní kan ṣe kíní kan kan máa kọ Chelsea ọ̀ wá sí tí mo fẹ́, ó ṣeéṣe kí n tó try Man U àbí kí n fi wí olóṣèlú. Èèyàn tó join politics, ṣe mọ̀ pé ó ní àwọn kan join politics for their own future pé okay o, at least tí n bá bímọ, bọ́mọ bá ń wá sọ́wọ́ parí school àti tíṣẹ́ ìròsíkè kò ní nira. Àwọn kan join politics bẹ́ẹ̀ tán ṣòṣèlú. Àwọn kan join politics ní intention pé tó bá dọjọ́ wájú òun náà lè pọ̀rọ̀ àdúgbò gọ́vnà àbí kóun dupò kó sáà dìpò kan mú ní nínú lórílẹ̀‐èdè tó wà. Àwọn kan dẹ̀ join politics láti kàn máa fi rí tí wọ́n fẹ́ jẹ pé níjọ́ tí kò bá dé kinní kan, wọ́n máa pín ráìsì, wọ́n máa pín ẹ̀wà. Oníkálukú ló ní tó fi join. Ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, mo fẹ́ kí ọ̀rọ̀ àwa bloggers kó yé gbogbo wa ní o. Fine, intention oníkálukú wa, focus wa, target wa, òun ni ó mọ sọ bá ti sọ̀rọ̀ bá ti ṣiṣẹ́. Ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ní ijọ́ tèmi kọ́kọ́ jáde, wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìmáàmù ò ṣe ìmáàmù tí wọ́n ti fà á like ọdún kan, èmi yóò dá sí i. Ẹ gbọ́, kí ni ọ̀jẹ̀ ń dá sí i ni pé wọ́n ní mọ̀mọ́ Tọ́lá kì í sọmọ ilé ayé lára. Wọ́n àwọn lára wọn jáde wípé ìmáàmù Tọ́lá tó wà ń bẹ̀ nísìn kì í sọmọ ilé ayé lára. Ìmáàmù náà sì sọ pé ọmọ ilé ayé lára lòun, wọ́n ti jọ ń fa ọ̀rọ̀ yẹn. Ẹ sọ fún mi, èmi kì í sọmọ ilé ayé lára, mi ò mọ ibi tí ilé ayé lára lọ dojú kọ, mi ò mọ ìtàn ilé wọn, kí wá ni mo fẹ́ jáde fún? Tí n bá wá jáde, kí ni mo fẹ́ sọ? Mi ò dẹ̀ kí n ṣe bóyá mo jẹ́ bí pìrìsẹ́ńtà àbí bloggers tí àwọn ẹlẹ́rọ wa bá mi pé dákun, afẹ́kẹ́ mo bá wa support wa lórí social media pé láti support wa, ọyẹ ìjà kájọ sign contract. Tó bá dẹ̀ wá pè mí báwọn, èyí ń béèrè ìtàn ilé wọn pé ẹyà máa sọ̀rọ̀ bó nìtàn lè ṣe rí, èyí bó ṣe jẹ́ bó ṣe rí, ṣe é mọ̀. Ṣùgbọ́n torí pé èmi ò mọ̀ ń pa rẹ̀, ìtẹ̀yìn wá sí mọ̀ ń pa rẹ̀, tó bá dá sí i kó mọ̀ á diwájú Ọlọ́run, kó ló mọ̀ á beyond question, kó mọ̀ á wókè ẹ̀yà fúwájú Ọlọ́run bá lẹ̀.
Ní ayé yìí gan fúnra rẹ̀, ní tó bá mọ̀ ń pa rẹ̀ tí wọn ò sì gbé ọ sí, tó bá dá sí i, tán bá gbé ọ, ọ jẹ̀bi. Àdá sí i. Àmọ́ àti gbà làwọn kan ti ń sọ, àti gbà láti rí pé Bàbá Lọ́baníkà tí wọ́n ti jáde. Kọ́dà mo fẹ́ ní ẹni tó gbé ọ̀rọ̀ òun jáde tó bẹ̀rẹ̀ pé a ẹni yìí báyìí ní orí social media o, Bàbá Lọ́baníkà number one. A lè sọ̀rọ̀ láyé lÓgbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ yìí ká mọ̀ Bàbá Lọ́baníkà ká wá gbé wọn sẹ́yìn, kò possible. Bàbá ṣe àbòsí lókù, bàbá ṣe àbòsí ń lókù. Ṣùgbọ́n ìjọ tí wọ́n ti wá mú ọ̀rọ̀ ọba mọ́, ìjọ tí wọ́n mú ọ̀rọ̀ ọba mọ́, ẹ gbọ́, kódà ìgbà tí wọ́n kọ̀rọ̀ lọ́wọ́ wájú kábíyèsí gan, àwọn ọ̀dá sí. Èkó ni mo wà náà l'Ógbómọ̀ṣọ́, o sì ń bẹ oníbò wọn ti ṣe pín. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó bá dá sí gan, ẹ̀mí ló mọ̀ sọ fún ẹ pé sí tó dá sí ìsókàn o. Àmọ́ gbàtà kì í ṣe ọmọ àlè, ó di méní. Ẹ̀kejì ni pé bàbá Ghandi, ìmọ́lẹ̀ tí wọ́n ń gbé wọnú ìlú yẹn àti ẹ̀bùn tọ́lọ́run fún wọn, bọ́lọ́run ti ṣe dá wọn, gbogbo apáta ó ta wá kìjì, ó sí wa lára, ara wa fà sí wọn púpọ̀, ẹ̀mí wa fà sí bàbá yẹn, ẹ̀mí wa ó fà sí bàbá yẹn pé ah, kódà bàbá yóò tí ì bẹ̀rẹ̀ ṣẹ́ńgbà yẹn o, ẹ̀mí wa kàn fà sí wọn. Nǹkan méjì ni mo rí ní ìgbà yìí, àbí kí ní nǹkan mẹ́ta ni mo fi jáde. Àkọ́kọ́ ni pé mo ti rí pé wọ́n ti ti ọ̀rọ̀ ọba, wọ́n ti ti ọ̀rọ̀ kábíyèsí wọ̀, tí mo sì kábíyèsí ò sí kí ni wọ́n ò jẹ̀bi kankan lórí ọ̀rọ̀ yìí from A to Z. Bàbá ò sì ní ẹ̀fà láyé jẹ̀bi. Ẹ gbọ́, wọn ò jẹ̀bi kan ní orí ọ̀rọ̀ yìí from A to Z. Ẹ̀kejì, mọ́ gbé ọ̀rọ̀ yìí ó ti wá ń di pé wọ́n ti fẹ́ máa fi dí ìjà ẹ̀sìn sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́, nípa pé àwọn mùsùlùmí fẹ́ máa ṣe tiwọn lọ́tọ̀, Kìrìsìtẹ́nì ń ṣe tiwọn lọ́tọ̀, kò dẹ̀ sí ní tí ó padà bí tí ó padà ju ogun ẹ̀sìn lọ. A ò sì bá bẹ́ẹ̀. Lóòótọ́ ni pé ẹ̀sìn wọn ò jọra wọn, lẹ́yẹ̀sítẹ́wì kò ṣe déédéé ara wọn. Àwọn Kìrìsìtẹ́nì, ọ̀nà tí wọ́n gbà sin Ọlọ́run ọba wọn ọ̀tọ̀ ni. They are going to church, holding their Bibles and pray to their God. Àwa à ń lọ sí mọ́ṣáláṣí, àwa ó kírun ní wákàtí 5 lójúmọ́ ní everyday. Kìrìsìtẹ́nì ń lọ ṣọ́ọ̀ṣì ní every. Ọ̀nà tá à ń gbà pé Ọlọ́run bá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n bákan náà ń kọ́ l'Ógbómọ̀ṣọ́, ìyá tó bá sọ ló bí ṣòkòtò ló bí bùbá. Àárín yẹn yà, mo wá rí pé ọ̀rọ̀ yẹn fẹ́ máa ti máa fi máa dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ó di méjì. Ẹ gbọ́, ó di méjì. Nǹkan méjì òun gan ni certain tí mo fi jáde. Ó ní pé ọ̀rọ̀ yìí ọ̀kan bàbá kábíyèsí. Ẹ̀kẹta, yes, ó ní pé mo wá rí pé àwọn ará àta tí wọn kì í sọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n tún wá ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba wa, àwọn ni wọ́n ń fi èébú ránṣẹ́ sọ́ba wa lórúkọ pé lábájá yìí ìmáàmù ọmọnulé ni, kì í sọmọnulé. Wọ́n pè kí ni ọ̀rọ̀ ìmáàmù ọmọnulé ni kì í sọmọnulé ṣe wá dé ọ̀rọ̀ táwọn wá bring ọba out, táwọn yẹ̀yẹ́ ọba, ọmọ àlè náà mọ yẹ̀yẹ́ ọba ìlú ètò ọmọ wòran o. Mo wá jókòó, mo wá ronú Ìlọrin, bí Ìlọrin ti tóun, bí Ìlọrin ti tóun, ọba ìlú Ìlọrin, mi ì mọ bó ti fẹ́ tó, bó ti fẹ́ rí, tó o fẹ́ bí bu ẹnu àtẹ́ lu ọba Ìlọrin. Àwa ti rí báyìí tí ọba Ìlọrin dájọ́ fún ẹnìkan tó fẹ́ joyè, ọba ní lójú rẹ̀ ní ọba ní àti èní lọ, ò ní joyè yìí, inú ilé yìí òun kò sì sóyè ń bẹ̀ mọ́. Kò bá ọba fà á, kò dráàgì ọba, ọba dẹ̀ pàṣẹ fẹ́ nìkan pé ìwọ ni kò joyè yìí. Káwá rí àwọn ará àta tẹ́rí ẹjẹ́ jẹ́ àfẹ́ àwọn tá a wà nulẹ̀ lẹ́nà, àwa ń rí àwọn ará àta láti ìlú Ìwó, Abẹ́òkúta ni, Ọ̀yọ́ ni, tí wọ́n máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba wa l'Ógbómọ̀ṣọ́.
Ẹnìkankan kọ́ ló pè mí ìpọ̀rọ̀ yìí kàn mí, ṣùgbọ́n automatically ọ̀rọ̀ ìlú mi ni ó kàn mí. Ọ̀rọ̀ lẹ́la lè mọ́ kàn mí, mo lè dá sí kẹ́kẹ́ gbẹ́nu sọ́hùn, ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú mi kàn mí personally, ọ̀rọ̀ ọba ìlú mi kàn mí, ọ̀rọ̀ àlàáfíà ìlú mi kàn mí. Torí njọ́ tí ọba bá ti lè jẹ ọba tí wọ́n ti gbé adélé lórí, ó ti kó lọ́rọ̀ fámìlì wọn nìkan, ó ti dọ̀rọ̀ gbogbo ìlú. Ọba gbogbo ìlú ní fámìlì kan lè wá sọ pé àwọn kan ní ẹ àwọn ìdílé adé, àwọn Ọláoyè gan wọn ò jáde, àwọn tí wọ́n nu. Torí ẹlòmíì kò yí ẹlòmíì, kò yí ẹlòmíì wípé ọ̀rọ̀ ìlú lọ́kàn wá, kì í ṣe ọ̀rọ̀ Ayílára. Tẹ́rí ntẹ́yìn bá sọ láyé níwájú Ọlọ́run tó bá wá jẹ́ ìbàlẹ́jọ́ fún ẹ, ó yẹ kó yanjú ẹ o. Tí wọn bá ti ọ̀rọ̀ ọba mọ́ ni kí wọ́n fi ọ̀rọ̀ ọba sí i. Kílákílá kan pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ọ́mù ilé Ayílára àbí ìmọ̀ ẹnìkan ìmọ̀ọ́mù jọ́ tí ń jẹ ìmọ̀ọ́mù sí wọ́n pè wá sí ọmọ dá sí rí ni. Gbà tí ìmọ̀ ń pa rẹ̀ nínú ilé wa, wọn kì í jẹ ìmọ̀ọ́mù ìlú. Ẹ gbọ́, wọn kì í jẹ ìmọ̀ọ́mù ìlú nínú ilé wa. Àmọ́ tó fi lè mú ọ̀rọ̀ tó fi lè mú tẹ́fi lè ti ọ̀rọ̀ ọba mọ́ yẹn, ó ti kàn wá, ó ti kan mùsùlùmí, ó kan Kìrìsìtẹ́nì. Àwọn kan ń pè mí pé ẹ bọ̀ wá fà ní ẹ̀ nà ń kò yẹ kó lè mọ gbìjà lẹ́yìn ọba Kírísítẹ́nì. Mo níṣẹ́ ìbá ya wèrè ọba Kírísítẹ́nì, ọba sọ fún yín pé Kírísítẹ́nì lòun. Nígbà kó tó jọba ó ti di Kírísítẹ́nì ni. Ọba ti jẹ ọba tán, ó ti jọba lórí gbogbo ayẹyẹ, àti Kírísítẹ́nì o, àti mùsùlùmí o, àti oníṣẹ̀ṣe o. Àfiwọ́tọ́ ọba ní ọba ayé ìsọba tiẹ̀ ló kù, kò dẹ̀ sí nǹkan tó o lè ṣe ju pé kó kúrò nílùú rẹ lọ. Ọlọ́run gan sọ wípé bí n tí n bá ń ṣe kò bá ti tẹ́ Ọlọ́run, ìdájọ́ mi ò tẹ́ Ọlọ́run lórí ayé. Ọlọ́run ní kúrò lábẹ́ sánmọ̀ èmi Ọlọ́run, lọ wá ọba mi tọ́mọ̀ sìn, lọ wá Ọlọ́run ọba mi tí ń jásí pé Ògbómọ̀ṣọ́ ọba ló ní àṣẹ rẹ̀ lórí mùsùlùmí ni o, lórí Kìrìsìtẹ́nì ni o, lórí oníṣẹ̀ṣe ni o. Gbogbo ẹni tí àṣẹ ọba ti wá tẹ́ lọ́rùn yóò kúrò ní abẹ́, yóò kúrò ní ìlú yẹn fọba ni. So ọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ ìlú ló kan àwa personally, èmi personally. Àwọn kan bẹ́ẹ̀ náà bloggers sọ yẹ pé inú àwọn tí wọ́n sọ̀rọ̀ ìlú ètò pé àtọ̀rọ̀ Ayílára àtọ̀rọ̀ ọba ni wọ́n kó pọ̀. Èmi o, ní ìjọ tí Ayílára tẹ́ ti mú ọ̀rọ̀ kábíyèsí mọ́ ló ti di ọ̀rọ̀ ìlú. Dèní dàárọ̀ ọba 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 làṣẹ. Mo sọ fẹ́ nìkan, mo ní wàhálà itala àṣìṣ tí èdọ̀là lè kíá ọmọ bí kò bá ọ tí wọn bá yọ ọ̀rọ̀ kábíyèsí kú náà tó wà nílẹ̀ yìí ńlá ò ní fi dákẹ́. Mo ní ìjọ tí ó bá jẹ́ pé ọba ti yọ ọ́ kò nú ọ̀rọ̀ yẹn, ìjọ ńlẹ́ mọ̀ pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn out of 100% àwọn tí ń dá sọ̀rọ̀ yìí, àwọn tá à ń dìde sí yìí, 95% nínú wa ọ̀rọ̀ ló kàn wá, ọ̀rọ̀ ìlú ló kàn wá, apart ọ̀rọ̀ ẹ̀sìn. Èmi jáde pẹ̀lú ọ̀rọ̀ ìlú mi pé ọ̀rọ̀ ìlú, àlàáfíà ìlú mi kàn mí, kọ́dà kìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn mi, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn ìlú wa yóò ti lè dá sí tó wọn ti lè pè wá dá sí gan nínú ìlú Ògbómọ̀ṣọ́, wọn lè pè mí dá sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ìlú gan ká ní wọ́n ń pe àwọn èèyàn dá sí, wọn ò lè pè mí dá sí. Ta ni mí? Ó yẹ kí ni bàbá mi jẹ? Ó yẹ kí lèmi gangan jẹ tí wọ́n á ní àròsọ́fí o, bàbá dá sọ̀rọ̀ ìlú o. Àmọ́ ọmọ àlè àbí gbogbo ọmọ ọkọ tí ẹ̀jẹ̀ ìlú bá ń rò nínú fèèní ẹ̀ kò ní rí kẹ́nìkan ọmọ kàjáǹkà ọba báwọn kó wá wò wọ́n kó mọ dákẹ́. Ẹ wo àwọn wèrè ọmọ, àwọn wèrè ọmọ ìwó kan tí máa sọ ọ̀tàn ọba Ghandi, ọba tẹ́ ẹ̀ mọ̀ tán rẹ̀, ta ní kọ ìtàn fún wọn gan. Wọ́n sì ní bí kulí ọba pani tòde ò lè pani. Àwọn kan nù. Ẹ̀kejì ni pé n tí máa ń dùn mí lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé mọ́mọ́ tọ́lé ni pé intervene ṣe zulimu àwọn alájẹkọ̀rọ̀ yìí ò escalate. Ká ní pé bí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ láàrin ìmáàmù Tọ́lẹ́à àti kábíyèsí, káwá ní pé bí àwọn ọmọ ìlú kan ti ń bú ọba yẹn Lẹ́yìn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ support wọn ni ọ̀rọ̀ yóò bá ní kò bá tí ló tó báyìí náà. Lóòótọ́ lẹ̀ ń jà pé mọ̀tọ́ lé ọmọ àlè kan, ọmọ ọkọ ni wọ́n ẹ̀ ń jà táwọn. Ṣùgbọ́n sẹ́yìn mọ́ wá support mọ̀tọ́ lé àwọn táwọn tẹ̀ bá fẹ́ proof pé lóòótọ́ lóòótọ́ mọ̀tọ́ lé agẹ́ fẹ́ proof wọn kọ́ ọmọ ọkọ ni wọ́n. Ṣé ẹ̀kẹ́ wá support àti mọ́ ṣé ẹ tó bá jẹ́ ọmọ ìlú kan yóò mọ òwòrán kan mọ̀ ẹ̀yọ̀kà yọ̀kà ọba ìlú ẹ̀? Whatever the case may be, ẹ̀bí jà yẹn ọmọ láàrin wà tó bá rẹ ni. Tábà pé tó lóòótọ́ lóòótọ́ ẹ̀ support mọ́mú tọ́lé sọ yẹ kẹ́ mọ̀ wò àwọn ará àtàrùn tọrọ kankan máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè. Ẹ kọ́ gbé ọ̀rọ̀ pé àwọn nǹkan bá ọba ìmáàmù mọ́mú tọ́lé ẹ kọ́ gbé lẹ́nà, ẹ wà fèsì àwọn pé ẹ wá ọ̀rọ̀ olúwa ọ̀kan yín, ẹ wà bú àwọn náà ọ̀rọ̀ olúwa ọ̀kan bẹ́ẹ̀ bá ya wèrè kí ló kàn ń pọ̀rọ̀ ọba olúwa ẹ kọ́ bú wọn náà. Àmọ́ a rí inú ẹ̀yin mọ̀ náà pé ìngẹ̀lẹ̀ tó máa ń ṣe àpúrógíráàmù wọn bá ṣe máa ń bú ọba láwọn ará àta. Mọ́mù tọ́lé agán mọ̀ pa àwọn ṣe kábíyèsí ìyẹn tó ń kọ́ tí wọ́n sì ń wá foríjì. Inna Allaha gafuru rahim. Ṣùgbọ́n sẹ́rí àwa tá a jẹ́ tá à ń tẹ̀lé yìí gan, àwa la mú ọ̀rọ̀ la mú bàjẹ́ jù. Ẹ sọ blọ́gà mẹ́ta àbí mẹ́rin tí wọ́n ń bú kábíyèsí, tí wọ́n máa ń sọ̀rọ̀ kábíyèsí láì dáa nítorí mọ̀mù tọ́lé tó jẹ́ mọ̀ Ògbómọ̀ṣọ́. Èèyàn kan nu wọn péré lọ́mọ Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn yòókù wọn ò sínú ọmọ Ògbómọ̀ṣọ́ rárá ni. So ẹ wá expect káwa tá a jẹ́ ọmọ ìlú ká máa wòran, tá a bá ti wòran ìlú ẹ̀, tá a bá ti wòran bẹ́ẹ̀ táwọn kan wà láti tàtàn fọ̀rọ̀ ránṣẹ́ sí ọba wa torí ọ̀rọ̀ ìmáàmù adọ́malè nìyẹn náà. Ẹ̀yin òró lọ bẹ̀ wọn ni, ẹ̀yin rò pé bóyá kíní no, ẹ imagine àwọn kan sá sí abẹ́ ọ̀rọ̀ ìmáàmù wọn á ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba tiwa. Ìlà fi jáde kàbí sanra bó ti ń kú tó lórí ọ̀rọ̀ yẹn kì í sí ọmọ Ògbómọ̀ṣọ́. Àmọ̀tẹ́kùn nìkan òun gan a sì gbọ́ pé gan òun gan ibi rẹ̀ gan tó wọ́, èmi ò lè iyún ìlè sọ àwọn mo gbọ́ ni wọ́n ní kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n èmi ò rí ìdí rẹ̀ pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ tó yìí lè pè ní pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ pé mi ò rí evidence pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ní tí n bá ti mọ ẹ̀ ní sọ bó ti kí n máa bínú rẹ tó tí n bá rí fact nípa rẹ ìnípa lórí ẹ o. Lẹ́yìn Àmọ̀tẹ́kùn tàbí sanra fákóblẹ́sì akọ́mọ tí ń ronú ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́ o, kàbí sanra ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́ o, wèrè ọmọ ojúlówó ọmọ àlẹ́ ọmọ Yorùbá kan tí máa ń donú gbó báyìí kí sọmọ Ògbómọ̀ṣọ́ o. Ẹ̀yin tẹ́ ẹlẹ́yìn tẹ́ ọmọ tọ́lẹ́ wọn wò ó, ẹ wọn wò ó, kí sọmọ Ògbómọ̀ṣọ́ o, sẹ́yìn rí báwọn o. Àtàwọn àfáà kọ̀ọ̀kan báwo lẹ ṣe fẹ́ nífẹ̀ẹ́ ẹlẹ́nífẹ̀ẹ́ ẹni tọ́ ẹ̀ bá ọba jà pé ẹ̀yìn ẹ̀ sọ̀tà ọba, àwọn kan sì ń bú ọba láti ìlú. Ẹ̀ kọ́ fi ọ̀rọ̀ ìmáàmù lẹ́nà. Lóòótọ́ gbogbo wa lè kọjú síbi kan náà. Ṣètáàní gan ní followers, kátó wá bọ̀rọ̀ pé ẹni tí èsè ṣètáàní ṣàìtọ́n ó ní followers. Kífọ́dọ́jì bó ti ya òwèrè tí ń pààyàn tó ó láwọn tí wọ́n gbà fún Àdùràmánì nílọrin tó pààyàn, ó sì ní àwọn tí wọ́n sì tún sọ fún pé àwọn kan sì tún kú fún pé à ń tó ṣe yẹn wọ́n sì máa ṣerú ẹ̀ náà. A ò expect pé gbogbo wa ká kọjú síbi kan l'Ógbómọ̀ṣọ́, kò possible now. Èèyàn ní ogun àmọ́ tọ́lé èèyàn ní wọ́n sáà à ní expect pé ká mọ́ra wọn tó support wọn, kí yá mọ́ra wọn tí ó jà fún wọn. Àmọ́ sẹ́ bíi káwọn aráàta mọ́ wá bú kí wọ́n máa fi òun ránṣẹ́ sí wa nílò Ògbómọ̀ṣọ́ ká mọ́ wà lè sọ̀rọ̀ sẹ́ni gbogbo pátá káwọ́kọ́ pa ọ̀rọ̀ ọ̀rọ̀ pé ẹ̀wọ̀n kan ìmáàmù káwọ́kọ́ pa sí náà kájọ wá fèsì àwọn aráàta ìbá wa ń bẹ̀ níjọ́ tí àyàfà níjọ́ tí bàbá kan ní Abẹ́òkúta tí ń fi òun ránṣẹ́ sí tí ìmáàmù tó dájú kó báyìí tí ń fi òun ránṣẹ́ sí kábíyèsí pé kábíyèsí kò ní gbóòórùn kò ní gbóòórùn orí ìtẹ́ ẹ̀ mọ́. Kí la sọ lórí ẹ̀? Kálàbá ń jáde ni a ní pè ẹ̀yìn náà lálábòsí. Kálàbá ní àbàbá ká ní àbí mọ̀mù tọ́lá sọ fún ọjọ́ pé bàbá ẹ̀dá kan wọ́n bínú sà arákùnrin la bàbá ń tẹ́ sọ yẹn ìrìn dé báwọn sà ọba alúmilẹ̀ ń wí yẹn. Kódà àwọn yóò pe wọ́n sì ń pè ní lọ́mọ, wọ́n sì ń pè lọ́mọ àlè, wọ́n ní ìsọmọ Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwọn náà jókòó Wọ́n jókòó, bàbá yẹn sì ń fi ohun èpè ránṣẹ́ sí kábíyèsí. Sẹ́rí àwọn pọ́ìntì yẹn làwọn èèyàn ń dè. Wàláhi tàláhi, ọ̀rọ̀ tí mo sọ yìí, tí mo bá fi fẹnu sọ, Ọlọ́run kó mọ́ gbàṣẹ́ mi. Ọ̀rọ̀ tí mo ń sọ ilé ní àbí gbogbo tí mo ti sọ dẹ̀yìn wá, èyí tí mo bá fi fẹnu sọ ń bẹ̀, kọ́lọ́run kó fi yọ́nu sẹ́ mi nínú iṣẹ́ olóore tí mo ti sẹ́nu ayé. Èyí tí mo sì ń sọ yìí náà, tí n bá fi ìfẹ́nu sọ, àbẹ́nìkan ló rán mi kinní kan, Ọlọ́run kó mọ́ gbàṣẹ́ mi. Wà kúlíjàlẹ̀ akú wọ́sá kọ́lé bàtìl, Kùránì ló sọ bẹ́ẹ̀, iná lọ́bọ̀tì làkànú sáwòkà. Àná Muhammad náà wá fi àyà, ó fi àdìsí, ó tún fi kún ẹ̀rùn pé bí Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ̀ gbọ́, àrí Kùránì àṣírí àdìsí ànábì. Ọ̀rọ̀ tí kò sí kẹ́ ẹ sọ àyà kanu Kùránì kẹ́mọ́rí àdìsí kan fi báàkì ẹ̀. Muhammad sallallahu alaihi wasallam wá ní pé kúlù akẹ́wọlá kánà mọ́ra. Wà kújẹ́lẹ̀ akú yẹn, ó sọ̀rọ̀ Ọlọ́run ní òótọ́ ọ̀tẹ̀ rí yẹn kánásà ọ̀sàkọ̀lẹ̀ bá ti là ṣé olóòótọ́ ọ̀tẹ̀ rú yẹn ìmọ̀ kòrò gan o. Bó ti wá kòrò tó náà, a gbọ́dọ̀ sọ. Ká ní pé gbogbo bàtà àwọn mufti Ìwó tí wọ́n ń fi wọ́n sẹ́sọ́ bá nípa pé wọ́n ń gbìjà mọ́ọ̀mù ni, tí mọ́mù bá ń sọ fún wọn yìí pé ẹjẹ́ ń dẹ́jà yìí jà fúnra mi, ọba àlù mi ni. Wàláhì tàláhì tí ó pe ọ̀rọ̀ àwọn everybody nírọ́ pé ẹni tẹ́ ń sọ pé bá ẹ mọ̀ pé àwọn kéde kan ń bẹ, wọ́n ní ajé adélé ká bára wa wí. Òṣùpá lọ́kọ́ ní ẹ̀jẹ̀ adélé ká tó bára wa wí, olúfìmọ̀ ni mí, olúfìmọ̀ ni yọ́ mi ò lóye lóhùn orin, ẹ dákun. Ọ̀rọ̀ yìí mo fẹ́ kó clear sí yín ni o. Ká ní pé bí ìmáàmù náà bá wò pé nígbà tí ẹni ọmọ ìlú ni yín, àwọn nǹkan wá ń fi ohùn ránṣẹ́ sí ọba ìlú yín yẹn, tẹ́ ẹ wà ń bẹ̀ ẹ̀ dá wọn lákẹ́, ó máa dífíkọ̀tì fún yàn láti gbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ sọ ọmọ ìlú yẹn ni yín. Ẹbí àwọn àkàlọ̀rọ̀ kan yìí ní sìtàn nǹkan búlọ̀ lájáde yìí, kò sí tó jẹ́jẹ́ de pé ẹ̀jẹ̀ yẹn ò jẹ́ àgbádùn ni, ó sì máa búlù mi. Bẹ́ẹ̀ bá bú ọba Ìlọrin, yóò sùn Kirimanjẹ, yóò sùn Òkè Kúrá. Níjọ́ tí Mufti Ìwó ń sọ fún ọba Ògbómọ̀ṣọ́ pé àwọn fún wọn ní 7 days lẹ́nu Mufti Ìwó, tẹ́ ẹ̀ lè sọ fún Mufti ọba àlù yín bá ń pẹ́ fún 7 days. Ẹ̀kejì, ní inú àwọn pọ́ǹtì mélòó kan tí mo rí mú, méjì tí mo ti rí mú gangan, pọ́ǹtì méjì yẹn ti tó tí ìmáàmù Tọ́lá gangan ṣe fúnra wọn tó fún àwa kó tó má wa confused. Ntẹ́ ẹ bá ntá bá rí ni ẹjẹ́ á sọ, ntá bá rí ẹ mọ́ sọ. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ kan ló lè favour àwọn pátí ọ̀dọ́ wa? Àwọn fáàkì kan ń bẹ tí n bá sọ kò ní favour ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Ìmáàmù Tọ́lá, ọ̀tọ̀ dẹ̀ ni. Ẹ mọ̀ wá torí pé bóyá kíní yẹn ò favour pátí sí yín, kẹ́ ẹ wá wò ó pé torí ìfẹ́ ẹnu kẹ́ mọ̀ wá gbà bẹ́ẹ̀. Àìmọ̀ gbà bẹ́ẹ̀ lẹ fi ba ọ̀rọ̀ jẹ́ dàárọ̀ yìí. Ẹ lè wo ọ̀rọ̀ comment section kàbí sanra níbi tó ti ń bú kábíyèsí rí kẹ́rí káwọn ọmọ ìlú tí wọ́n ń fọ́lọ̀ Ìmáàmù Tọ́lá tí wọ́n ní kó gbẹnu sọ̀hún. Ẹ sọ bẹ́ẹ̀ rí. Ìfẹ́ ló là ń lò nìyẹn. Èyí máa ń lo ìfẹ́, ẹ gbọ́dọ̀ tẹ̀lé yẹn nífẹ̀ẹ́ afọ́jú. Ìfẹ́ afọ́jú ò ní jẹ́ kó ráṣìṣẹ́ ń tọ́ ń tẹ̀lé. Ní ìjọ tí wọ́n wà láàfin bàbá Ṣọ̀ún, tí ẹnìkan tí ń sọ pé Ìmáàmù Tọ́lá abẹ́wà kúkọ́ kú, mo jáde mọ̀nà. Wàláhì mo jáde, gbogbo ilẹ̀ sì rí tí mo ní ntẹ́ wí ẹ̀ máa wí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ sì máa ní kẹ́nìkan kú, bàbá ń jà bí ká wá kú ni. Ìjà wo lẹ́wàá jà táwọn arókú síra wa? Ẹni táwọn arókú sì ṣe kò lé fámìlì kò lẹ́bí kò lára ni, sọ ó pa wá lọ́mọ ni. Ṣèwọ́ orí ọba àlúwa fín ni, sọ wá pa wá lọ́mọ táàfù wá ní ó kú, táàfù mọ́ wá rokú sí. Kódà ẹni bá rokú ro Ìmáàmù Tọ́lá níbi tó wà, àwọn gan ti jẹ̀bi kú fúnra rẹ̀. Ẹni tó bá pààyàn láàánú kí wọ́n dájọ́ kí wọ́n máa rokú fóun náà. Ẹni tí ó pààyàn tẹ́ wá ń sọ pé kó kú. Èmi jáde lórí fídíò ni Mo sì ṣe mo ní ẹ má má roku sí yẹn, ẹ má ọ̀rọ̀ tó ń bẹ́ ńlẹ̀ yìí ò ju kẹ ẹ má roku láàfin Ṣọ̀ún, ẹ roku sẹ́nìkan. Bàtọ̀ gan ò gbàdúrà kọ́mọ lóun máa kú mọ́ òun lójúmọ́ náà. Kálíbà wa ṣe ń jáde yẹn tá à ń sọ̀pọ́ọ̀tì tó pé àìmọye ọ̀rọ̀ tí máa ta báwọn táwọn àsọ pé àwọn tí àwọn táwọn pa ń tẹ̀lé á sì sọpọ́ ta bá wọn. Ẹ jáde ńjọ́ kan kẹ́ ẹ sọ̀rọ̀ pé ní tí mọ̀tò yá ṣe yí ọ̀dà rí, àbí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pa mọ̀tò lákẹ́ni tí wọ́n ṣe ọ̀dà sí èméjì mọ́ wá jà káwálẹ̀ nìkan kò tiẹ̀ jẹ̀bi rárá. Ká tó wá ní ìmáàmù Tọ́lé àti kábíyèsí kọ́ ní jà, ìmáàmù Tọ́lé á kéré púpọ̀ sẹ́ni tí ó bá kábíyèsí jà. The fact tó wà bẹ́ẹ̀ nìyẹn o, tẹ́lẹ̀ mọ́ o, ìmáàmù Tọ́lé á kẹ́. Ní ìjọ tí mo sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn kan ń rí bígbà tí mímọ́ tí mò ń sọ, mo rí ìmáàmù Tọ́lá kọ́ ní problem wa. Ṣé ìmáàmù Tọ́lá ní problem wa ni? Kì í ṣe wọ́n ìmáàmù Tọ́lá kẹ́. Àwọn kọ́. Àwọn kọ́. Fídíò kan tó ṣẹlẹ̀ láìpẹ́ tá a rí tí ìmáàmù Tọ́lá sọ wípé tá ń búra pé àwọn fi ọmọ àwọn gégùn àtàrà àwọn gégùn pé àwọn tí wọ́n kó àwọn kọ́ làwọn kó wọn. Ẹ ṣe rí ọ̀rọ̀ yẹn, tactics kìíní àgbẹ̀lẹ̀ pé tactic ẹ̀hẹ́ ẹ̀yẹ léèbò èmi náà lọ school. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ làákàyè ni. Wọ́n ní àwọn kọ́ ní àwọn àrẹ́sìtì wọn, ṣùgbọ́n ìmáàmù náà gbà pé wọ́n àrẹ́sìtì wọn. Ẹ máa wo fáàsì láàrin yẹn o. Ìmáàmù gbà pé wọ́n àrẹ́sìtì wọn, àmọ́ kì í ṣàwọn ni àwọn àrẹ́sìtì wọn. Àwọn tó wọ́n àrẹ́sìtì wọn ìyá àwọn wo ni wọ́n? Wáì tí wọ́n àrẹ́sìtì wọn, kí ni wọ́n ṣe? Ààrẹ ni bèrè yẹn. Ok, ìmáàmù sì búra, wọ́n àwọn mọ̀ pé wọ́n àrẹ́sìtì wọn. Bẹ́ẹ̀ sì ni àwọn kọ́ làwọn àrẹ́sìtì wọn. Ta ló wá àrẹ́sìtì àwọn fámìlì yẹn? Kí ni wọ́n ṣe? Orúkọ ta ni wọ́n fi àrẹ́sìtì wọn? Àwọn tí wọ́n ń bẹ́nu géèmù yìí gangan tí wọ́n ń dá gbogbo ọ̀ràn yìí, ẹnìkan kan lè dákọ̀ wọn fa. Àwọn tí wọ́n ń bẹ́nu géèmù yìí, tí wọ́n ń dá ara lọ́tún, tí wọ́n ń ná gbogbo ìgbésí ayé wọn lọ́sì, wàláhì ẹnìkan kan lè dákọ̀ wọn. Táwa sì rẹ̀ ẹnìkan tó lè dákọ̀ wọn náà àtọ̀bàlàṣẹ kọ́ jáde. A máa ń pariwo lórúkọ olówó tani jẹ́ olówó kí odò. Ní ìjọ tá a bá tó láyà, tá a bá tó láyà, tá a jáde, tá a dákọ, lójúmọ́ làkà pariwo Ìmáàmù Tọ́líà o, Ìmáàmù Tọ́líà o, Ìmáàmù Tọ́líà o, Ìmáàmù Tọ́líà o, Ìmáàmù Tọ́líà o. Àwọn wo gangan ni wọ́n ń bẹ ní abẹ́ ọ̀rọ̀ yẹn? Tí ò bá sí lábẹ́, tí ò bá sí àwọn kan ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yẹn ni táwọn ń pè ní olówó kí odò. Ìmáàmù Tọ́líà sọ̀rọ̀ balẹ̀ mú bá rí gbogbo aláàrí. Ìgò òróró fídíò rẹ̀ ń bẹ. Ọlọ́run, ìgò epo fídíò rẹ̀ ń bẹ. Ṣùgbọ́n àwọn nǹkan bẹ tí wọ́n ń ṣe kinní tó jù bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe tó jù bá ń lọ lẹ́yìn. Àwọn wo ni wọ́n l'Ògbómọ̀ṣọ́? Ògbómọ̀ṣọ́ ẹ mọ̀ wọ́n, wáyé tẹ́ ẹ̀ dákọ wọn. Wáyé tá a dákọ wọn. Ẹ mẹ́rin kí ti lọ bẹ̀yẹn náà, ibi tí mò ń lọ. Ó ní wípé ẹ lè rí àlè gbà káwọn kan mọ. Ẹ wò kan nísìnyí báyìí nísìnyí, ẹ láti ìlú Ọ̀yọ́, Ìmọ̀ ń bẹ́nu àwọn Ọ̀yọ́ tí wọ́n ń torí pé àwọn fẹ́ sọpọ́ọ̀tì Ìmáàmù Tọ́lé àyè tọ́rọ̀ tí ó kàn wọ́n, tí wọ́n ń sọ̀rọ̀ sí kábíyèsí ọba Ghandi láàrin èmi àti yín. Ọ̀dà bá ní Ìmáàmù Tọ́lé akọ, Ìmáàmù Tọ́lé náà kọ, àwọn tí wọ́n ń ṣe yẹn orúkọ tán fi ń bú kábíyèsí. Ìmáàmù Tọ́lé gan káláwọn ọ̀rọ̀ wọn sí àbí, àmọ́ orúkọ tán fi wọ́n bú kábíyèsí. Bí yóò bá jáde, ìmáàmù tó fẹ́ yọ ọba, ọba tó fẹ́ yọ ìmáàmù, ọba kìrìsìtẹ́nì ó fẹ́ yọ ìmáàmù, ọba kìrìsìtẹ́nì ń dasọ́rọ̀ ẹ̀sìn, orúkọ ta náà fi ṣe bẹ́ẹ̀. Bó láti pèrè ajá tá à ní pèrè kòkó tá a fi ṣe. Èyí tí àwa tá a jẹ́ fọlọ́wàsì wọn mọ̀nù pé ó yẹ ká mọ kọ́kọ́ mọ sánù àwọn aráàta tí wọ́n ń bu ọba náà. Bí a bá dá wọn lákẹ́ pé ẹ mọ gbogbo wa yẹn, àwàjọ panupọ̀ pé ẹ má dá sí ọ̀rọ̀ ìlú mọ́, ẹ má bu ọba ìlú wa mọ́. Mufti Ìwó lóòótọ́ ni àwọn ní ìmáàmù, àmọ́ ọba náà ọba ìlú wa ní. Ṣé ẹ̀yin lè kú Ológbòmọ̀ṣọ́ kẹlẹ́ mọ́ dá sọ̀rọ̀ ọba Ìwó báyìí? Ṣé àwọn ọba Ìwó àti àwọn àáfàá òkun ní mùsùlùmí láti ní? Ṣé wọn ní tí wọ́n fà ní wáyé tẹ́yìn náà dá sí? Wọ́n tẹ̀ dá sí. A dá sí ọ̀rọ̀ ní onílùú mọ́. Ọ̀rọ̀ lu tiwa ni wọ́n ń dá sí, ni wọ́n ń bú ọba wa lẹ́ni àwọn ìwòran yìí. Gbogbo ìgbà téèyàn kan bá ti ń jáde tí ń bú sọ̀hún pẹ̀lú ògùn Ọlọ́run, àní dákẹ́, wàláhì àní dákẹ́, àní dákẹ́ o. Àfi ọba bàbá wa Ghandi Afọlábí Ọláoyè bẹ́nìbọ̀dì ṣeré. Mo dẹ̀ sọ fún wa, bá a bá ronú ni a mọ̀ pé àkọ́kọ́ mọ́ wà àlàáfíà ìlú náà. Àwọn táwọn ń tẹ̀lé Ìmáàmù Tọ́lá nísìn, à ń parí pé Ìmáàmù Tọ́lá ṣe gbá ẹ wọ́n ṣàwo kíníkan kìnìkan. Tí ìlú ò bá rọrùn, tí ọba ò bá rí ìlú ṣe, bó o láwa náà ṣe lẹ́sìn ṣe. Ká ní bí wọ́n ti ń gbèrò ogun ẹ̀sìn, ó ní bàbá náà bá gó tí wọ́n bá wò pé kò sí nǹkan kan tán bá táwọn náà bá táwọn tó ń bá fi sùúrù sí ni tó bá dá ogun ẹ̀sìn lógún mọ̀ sọ̀sẹ́ ò bóyá bí àlàáfíà kan wọ̀bẹ̀ ni. Gbogbo tí bàbá ọba yẹn ń ṣe kí ìlú yẹn ò lè bá a grow, kó lè bá a rọrùn láti gbé fún tẹrútọmọ ni àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, gbogbo kí ìlú yẹn ò lè bá a rọ̀ wá lọ́rùn ni. Gbogbo pàmò tí wọ́n ń ṣe sáwọn kìrìsìtẹ́nì kan náà ń kó fún ni. Gbogbo tí wọ́n ń ṣe gbogbo nísìnyí àwọn tí ń bẹ lókè òkun tán fẹ́ wálé, mọ́ bá wálé wọ́n lọ kọ́mpìnì kalẹ̀, ṣé kìrìsìtẹ́nì kan ni wọ́n gbà síbẹ̀ ni? Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ̀pọ́ọ̀tì bàbá yìí. Nípa ọ̀rọ̀ àwọn bloggers, ṣe rí ọ̀rọ̀ tí mo mọ̀ lẹ́ẹ̀kan ni pé èmi personally mo jáde voluntarily. Ìgbà tí mo jáde tán, tá à ń sọ̀rọ̀ tán, táwọn èèyàn kan rí pé tá à ń sọ bá tàwọn mu, òyìn náà làwọn náà appreciate wa. Tí wọ́n rí pé tá à ń ṣe, tá à ń sọ yìí, á òdodo táwọn fẹ́ gbọ́. Tí ń jásí báwọn náà bá láàyè àti sọ̀rọ̀, àǹfààní àti sọ̀rọ̀ ní táwọn náà sọ rèé, àwọn wọn náà mi ń sọ̀pọ́ọ̀tì wa lẹ́kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá rí ẹlòmíì títí ń sọ̀rọ̀ pé tọba làṣẹ, kábíyèsí o, ọba Ghandi o, tó bá jáde tí ń sọ nǹkan míì, ẹ má bu anybody. Mr. Ṣèyí Ògúnmọ̀ṣọ́, nígbà tí bàbá yẹn tó ṣe bẹ̀rẹ̀, mi ò inú kò mi tí ì mọ èpè tí ò tí ì gbé mọ́mù tọ́lé àṣẹ. Àjọ ń bú mọ́mù tọ́lé àní. Ẹ gbọ́, Àjọ gbé àsíá Tọbalàṣẹ sórí báyìí ni. Ní ìjọ tí ń ṣe bẹ́ẹ̀, àwa kọ́ la bẹ́ẹ̀, kì í ṣèmi ni mo bẹ́ẹ̀, ọba kọ́ ló ránṣẹ́. In tó wù nù, òun ló sì mọ ohun tó fẹ́ géènì níbẹ̀, òun ló mọ ohun tó fẹ́ rí níbẹ̀ tó fi gbé àsíá Tọbalàṣẹ sórí, tí fi ń takò ìmáàmù pé ọmọ má bu ọba àlùwà mọ́, ẹ má ṣe, ẹ má ṣàwọ́ mọ́. Òun ló mọ tó rí, òun náà ló tún máa ń tọ́ padà rí tó fi ní àtìmáàmù o àtọba o, òun fẹ́ wà ní ojú méjèèjì ló fẹ́ máa gbé sókè báyìí nísìnyí. Ẹ dákun, kí wá ló fi kàn wá táwọn wá fún lépè? Ìbí iṣẹ́ tó ń kálukú bá ṣe òun ní ọ̀jẹ̀, kò ní ìdíkà máa fẹ́ níbọ̀dì lépè. Àwọn yẹn ń pè mí, hello, mo bọ́ ṣe yín yẹn, akínníkan kìnìkan, bọ́ ṣe yín yẹn, ẹ dákun. Ìyẹn tó sì wù èmi ni mo sì máa sọ dàrú la. Bẹ́ẹ̀ kan bá pè mí ní ìtajì ìmáàmù, màá ní wallahi tallahi, tí ọba ò bá sọ pé ìmáàmù Tọ́líà o, gbogbo ohun tó tí ìmáàmù Tọ́líà ṣe o tán ṣe yẹn o, àwọn yááfì tẹ́jọ́ òṣìṣẹ́ ní kóòtù mọ́, tí ọba wa fa ìmáàmù mọ́ra padà. Torí ní tèmi torí ẹ̀ jáde náà nìyẹn pé èèyàn sì máa rí ọba fín. Èyí tí èyí ṣe tọba ẹ̀ ṣe wá dìlé ọba lórí. Ọba kọ́ ló ọba, ẹ̀yin lẹ lọ kó ẹjọ́ bá ọba fúnra yín, ẹ̀yin Ayílára. Ẹ ṣe wá dé ọ̀dọ̀ ọba tán, tẹ́wàá mú ọ̀rọ̀ òun tẹ́wàá dà lé ọba lórí. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, láì ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kọ́ bó ṣe bẹ́ẹ̀ náà. Ìgbà wọn lẹ́mọ̀ pé ọ̀rọ̀ Ayílára ò ṣe kí ni kò fi gbogbo ara kan wá. Òun ló fà á nígbà tí fídíò yìí jáde, má ti jẹ mọ́ra wọn. Tó nípa ọ̀rọ̀ mi ta ṣe yìí yẹn, kọ́ mọ̀ jẹ́ ṣe yìí mọ́, kọ́ jẹ́ lòmíì. Ẹni tẹ́ bá ti rí pé ń tẹ́ ẹ fẹ́ gbọ́kọ́ ní sọ, ẹ kú lórí péjì ẹ̀, ẹ má fún lépè. Ń tẹ́ ẹ pàtì kọ́ ló sọ kọ́ ní sọ, àbí ẹ pọ́ ń bẹ́ẹ̀. Bó bá ṣe ṣe ẹ̀wọ̀n fọ́lọ́ rẹ̀, bẹ́ẹ̀ kò ti bá àwa láàmú yẹn, yóò bá wọn míì láàmú. Báwa bá wọn fọ́lọ́ rẹ̀, àwọn tó bá láàmú ó sì máa fọ́lọ́ rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Kò nídìí èpè, kò nídìí èbú, kò nídìí pé no kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹni bá ohun tó bá wo oníkálukú ní kó fi fóònù ẹ̀ ṣe. Ní tí mò ń sọ tó bá ṣe déédéé ń tẹ́ ẹ fẹ́ gbọ́, tó ṣe déédéé ń pé a fáàtì rèé, tí ó bá ṣe déédéé pé a kí lè lóyún wí nísìn, gbọ́dọ̀ bẹ̀rẹ̀ wọn kò ní kẹ́ fún lépè. Ṣèbí tó bá yẹ ká ṣe fún un, tá a bá ń plan pa fẹ́ ṣe fún ládìmú la ní ṣe fún mọ́. A sì fìdájọ́lẹ̀ fún ọlọ́ba tó ní kó wá wa, àtẹni tó wà lórí ẹ̀bi, àtẹni tó wà lórí ààrẹ, tó bá padà yá, Ọlọ́run fúnra yóò sì kéde, yóò fi hàn oníkálukú. Àwa tá à ń kú lórí ọ pé ọba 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 yìí, àwa la mọ̀ tá a rí, àwa la sì mọ̀ tó lé wa débẹ̀, àwa la sì mọ̀ tágẹ́tì wa lórí ẹ̀. Bí tèmi ṣe wá rí nǹkan ní tẹlòmíì rí o, ní tẹlòmíì náà ń rò, nǹkan lèmi náà ń rò o. Motive wa yàtọ̀ síra wọn o, motivation wa yàtọ̀ síra wọn o. Focus wa lórí pẹ́ lórí tá à ń dá sí yìí, kọ́lá yẹn ń bẹ́ nínú àwọn followers. Ṣé gbogbo àwọn tí ń tẹ̀lé Ìmáàmù Tọ́líà ni wọ́n nífẹ̀ẹ́ Mùtọ́líà ni? Gbogbo èyí tẹ̀ ń tẹ̀lé Mùtọ́líà, gbogbo lẹ́bọ̀ ilẹ̀ nífẹ̀ẹ́ Mùtọ́líà ni. Ẹlòmíì ń tẹ̀lé Mùtọ́líà torí tí ó jẹ tí ó mu ni, kò sí pé torí pé àwọn náà ni mo wá nífẹ̀ẹ́. Gbogbo wọn kọ́ o, bó ti wà lọ́dọ̀ tiwa náà nìyẹn o. Àwọn nǹkan náà ń sọ̀rọ̀ pa pé ọba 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 ni o, ọba ni ọba ni o, bẹ́ẹ̀ sì ni kò dénú rẹ̀. Ìtí ń bẹ́ nínú ẹ̀sọ́ba ọ̀tọ̀ ni. Àmọ́ torí ẹ̀tọ́ kan tóun náà fẹ́ gbà, tó àbí tóun náà fẹ́ jẹ, tó fẹ́ àchífù, wọ́n ń pariwo ọba ọba tó bá ọba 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 làṣẹ o, tọba gán sì mọ̀ táwọn tí ń ṣe tiẹ̀.
Ọmọ wa tó wà lè mọ̀ tán, torí inú yìí ó jìn ju ọ̀run lọ. Bẹ́ẹ̀ lẹ́tẹ̀ nínú ọmọ tó mọ́mọ́ tẹ́ ń pariwo, ẹlòmíì ti rẹ̀ bú, ó ti yàn kàyànká, ó ti yàn kàyànká kábíyèsí torí pé Ìmáàmù Tọ́lá ni o. Bẹ́ẹ̀ sì ni ṣé ìfẹ́ Ìmáàmù Tọ́lá ló ní. Ẹni bá nífẹ̀ẹ́ yàn, n tó o bá rí tó ṣe tí ò dá láìdá, ó sọ fún un. Mo rí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi, mo sọ̀rọ̀ kanjọ́ kan, wọ́n dìde pè mí láwọn bá mi kan, wọ́n ní a àṣọ bí kí ló dé, kí ló sọ yìí? Wọn ò fẹ́ kí n sọ̀rọ̀ sọ ló fà á, wọn fẹ́ kí n ṣubú ni, wọ́n pè mí sákìyèsí. Wọn ò ní torí pé àwọn nífẹ̀ẹ́ wa. Bàbá wa kan ṣe wọ́n sọjọ́ kan, wọ́n kọ ẹ̀yin blọ́gàsì Ògbómọ̀ṣọ́, ẹ mọ́ dọwọ́ rú o. Àti ń ṣe tó dùn mọ́ wọn, a ṣe tí yóò dùn mọ́ wọn náà, wọ́n tó sọ. N tán pè nífẹ̀ẹ́ nìyẹn. Wáyé tó máa nífẹ̀ẹ́ yàn tó pé dáadáa ara ẹ̀ nìkan lọ́ọ́ mọ rí tò ní ìdá rẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé ohun tó lé àwọn, gbogbo wọn kọ́ ló nífẹ̀ẹ́ ohun tó lé à. Tó bá jẹ́ ìfẹ́ yẹnyẹn la rí lẹ ní gbogbo wọn ní ni á mọ̀. Àti jẹ́ àti mú lọ sọ ẹlòmíì rẹ̀ tí ẹnu rẹ̀ ò lè sọ tọrọ mọ́. So gbogbo bloggers tí bá ti rí, tí bá ti ń sọ pé tí tó bá pé báyìí lòun fẹ́ dúró sí, ẹ fílẹ̀, á ní ká máa fún wọn lépè náà. Ọba rí pé ṣe live lọ́wọ́ tọ́gbìn tí ń sọ bá wá tí wàá mú ẹ wọ́ sókè. Ẹ̀mí mo ṣe wà ní nísìnyí báyìí nísìnyí, ẹ̀mí tẹ̀mí ń lú ọ̀tọ̀ ni. Tí mo bá tan kámẹ́rà sókè báyìí, kí n má rí èèyàn kan báyìí, mò ń sọ tèmi lọ́nu. Ó dìgbà tí ọ̀rọ̀ ń bá tó tánu, tí ọ̀rọ̀ yẹn tí ẹ̀mí tó ní mọ́sọ́bá tó ní kí n dákẹ́ ní tó dákẹ́, èèyàn bá sọ̀rọ̀, èèyàn bá mọ̀ ṣe àdóhùn mọ́ ṣe tèmi lọ nìyẹn. Ìsìn ní parọ́, ìsìn ní ṣàbòsí, ìyẹn tí n bá mọ̀ lódodo ni màá sọ. Assalamu alaikum. Tó ẹ dákun, kò sọ̀rọ̀ lórí yẹn púpọ̀. Bí ṣe èyí ọmọkùnrin mọ̀sọ́ bá sọ tí ọ̀dà ń pa kábíyèsí lọ́la, máa fún lésì. That's my own life. Tó bá anybody wo sọ yẹn, ìmọ̀ bó ti fẹ́ jẹ́. Ṣùgbọ́n ìní sọ pé nǹkan yin èèyàn kan á yin ẹnìkan kí wọ́n á bú, kí ó jẹ́ kí n fẹ́ bú fún. Ọ̀hún ló mọ tó ti fi yin ẹnìyẹn náà. Ọ̀hún ló mọ tó rí. Àmọ́ ẹ̀jẹ̀ kó bú èèyàn tèmi ná. Ẹ̀jẹ̀ kí anybody ó bú kábíyèsí. Kí mọ̀mọ́ tọ́ lé lọ́la kan bọ́ sọ yútúbà kan tó ń wí pé kábíyèsí kìíní kan yìí tó fún wa lésì. Mo fi Muhammad búra. Mo fi ọba tó ní mi búra sí. Latif. Kí mufti wọ́ jáde kán bú ká sọ̀rọ̀ pé kán fún kábíyèsí wọ́n ní wèrè rẹ̀ wọ́n ní dèdè nìkan pé ẹ̀gìnì kan máa fún wọn lésì. Mufti orí wọn kọ́kọ́ gbé kalẹ̀ náà. Àfi ọba wa bú anybody ṣeré. Anybody ní Christian ni we accepted. Àdèmọ̀ bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run bá rí ní Christian kó tó gbé síbẹ̀. Mo sọ́njò ní báwọn mùsùlùmí bá ní tá à ní sí àbòsí. Ṣèbíjọ́ tí wọ́n ń du ọba yìí, ṣèbí mùsùlùmí náà wà ń bẹ̀. Kọ́dà bẹ́ẹ̀ gbọ́ pé bàbá yìí ní kẹfẹ́ ní Christian tó wà láàrin gbogbo wọn. Ogun fẹ́ǹsì ni o, ó fo mọ́, ó fo gádà ni o, ọgbà wíńdò wọlé ni o, orí sílìn lọ́wọ́ ajá ló fi wọlé, àbó tiẹ̀ wá gbẹ́ ilẹ̀ ló fi wá wọlé, àbó múlẹ̀kùn tí wọ́n ti tì, ọwọ́ pa, ọwọ́ mú, ọwọ́ sọ gíga sílẹ̀kùn ló fi wọlé, ọ́sà tí rí léwọ̀ àti wọlé wá yìí náà ni, àti débi gíga ò yìí sí, ìyẹn máa jagun fún un ni. Ẹni bá ti wá rí ogun jà tá bá ti gbé fún un lónìí, Ọlọ́run sáà rí àwọn mùsùlùmí tọ̀dọ̀ tí wá ńlẹ̀ tí ò gbé fún wọn, tó fi wá gbé fún ọba Ghandi Afọlábí Ọláoyè, ẹni tó kàn lọ́run bá gbé fún yẹn. Ẹ gbọ́, ẹni tágà yẹn kàn ni Ọlọ́run gbé fún yẹn. So ń jásí pé àwa là ń fi ẹ̀ lábẹ́ máa fi ẹ̀sìn tó ọba tó ní wá ò fi ẹ̀sìn tó ọ̀rọ̀ ipò yẹn, kò fi torí àga yẹn, Torí àwọn tí wọ́n ní àga yẹn gẹ́gẹ́ sẹlẹ́sìn, àwọn tí wọ́n pilẹ̀ àga tẹ́ẹ̀rí òun láàfin wọ́n yẹ ṣe mùsùlùmí, wọ́n yẹ ṣe Kìrìsìtẹ́nì, ìṣàṣe hánrán ni wọ́n, ẹlẹ́bọ hánrán, olóògùn hánrán. Ẹ̀gbọ́n tí wọ́n ń pe Ògbómọ̀ṣọ́ ni Ajagungbadé kẹta, Ajagungbadé, Ajagungbadé wọ́n pe náà ń pe ẹgbọ́n wọn ní ìlú Ṣọ̀ún Ògúnmọ́lá. Ogun ni wọ́n jà gba àga yẹn, ogun ni. Kùránì kọ́ wọ́n kéde bẹ́ẹ̀, báíbùlù kọ́ ni wọ́n ké gba àga tẹ́ ń wò yẹn. Gbogbo ẹni bá ti wá wà ń bẹ̀, Ọlọ́run fẹ́ gbé síbẹ̀ nu, á gbà fún kálíbà àrùn náà lọ ni, kálíbà rí ẹ̀sìn ṣe kọ́kàn lè bá a balẹ̀. Ṣébìlù ti wa náà ní ẹ̀sìn sọ́dún mọ́ gbogbo wa ni, sọ́dún mọ́ wa. Ṣùgbọ́n Olúwa ṣeun, kò affect, ọba ń báṣẹ wọn lọ. Ẹni bá ti wù, tó bá ti wù anybody ni kò ṣe o. Àwọn kan ta òkò sí wọn láti ta ìbí kan ọ̀rọ̀ kan lẹ́nìkan kọ́ lọ́tọ̀ yọ yìí, ìní ká lónìí. Ẹ jẹ́ kí wọ́n lọ sọ́rọ̀ ọ̀dọ̀ ọ̀rọ̀ lé àwọn ayélujára, torí mo sọ pé kí wọ́n ṣe fídíò, wọ́n dẹ̀ ṣe fídíò. Á wà gbé fídíò tí wọ́n ṣe, á gbé sí ẹ̀gbẹ́ tí wọ́n mọ̀tò yánà èpè tí wọ́n ṣẹ́ láàfin, á gbé síra wọn. Ọlọ́run nìkan lọ́ba tó mẹjọ́ dá o, ṣùgbọ́n tá a bá rí náà láfi dájọ́ o. Ṣàlàyé tí mo fún wọn ni pé ẹ̀yin náà ẹ jáde kẹ́ ẹ wá ṣe kí ni, kẹ́ ẹ wá dìbọn kì í tí mo sọ yẹn o. Wọ́n sì ti jáde. Ẹ jẹ́ á gbọ́ bí wọ́n ti jáde tí wọn.
Ọ̀rọ̀ kan lónìí, wọ́n fẹ́ clear akéde kan lónìí. Wọ́n dẹ̀.
Èyí tí Ìmáàmù Tọ́lá sọ báwọn ti sọ tí wọ́n ń rèé o. Tẹ̀rẹ́ mi, àwọn kan ní èpè yẹn fẹ́ẹ̀kì ni, èpè yẹn kò dénú. Arọ́ bí èpè ń bẹ lọ́dọ̀ tèmi, èpè èmi ò rí tí ń jẹ́ èpè fẹ́ẹ̀kì o. Arọ́ èpè ń bẹ, ìní ya òrè fà á kí n má ṣépè fúnra mi lórí tí ò sú ọ̀fun mi, kò possible èpè. Àmọ́ náà yẹn ti lọ, ẹ kí n kọ́kọ́ ní táwọn ayélujára sọ bí ká gbọ́, àmọ́ kò lè bá yé wa, ẹ ká gbọ́ láti ọ̀dọ̀ Imam Tọ́lá.
Mubahala dání, mùláhánà, níta ń pè ní mùláhánà tàbí mubahala nínú ṣẹ̀ríà, òun ni kéèyàn ṣẹ́ èpè. Islam faramọ́ tó bá dé stéèjì bọ́dọ̀ bó ti yé yẹnu fẹ́ kẹ́ fi ara balẹ̀ dáadáa. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tó máa tó ń lọ káàkiri, ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá bí léèrè ni mo máa ń dá lóhùn. Ṣùgbọ́n mo rí pé mo ṣe dáhùn èèyàn lóhùn Ìdáhùn èèyàn ò tẹ́ wọn lọ́rùn.
Ìmáàmù ló ń sọ̀rọ̀ yìí.
Mo wá gbọ́ níbi tó ti ní agbára lánàá ni mo fi wò pé ó dé stéèjì kí n wí kíní ilé gbangba ká sì fi mubahala ní ọ̀rọ̀ mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń sọ tí wọ́n fi ń pa irọ́ mọ́ mi wípé àwọn fámìlì wa ilé ayélujára nísàlẹ̀ àfọ̀ wọ́n ń ṣe mítìn ìjọ kan, wọ́n pè mí náà síbẹ̀, mi wá lọ. Mo wá ní káwọn ọlọ́pàá lọ àrẹ́sì wọn bẹ̀, mo ní kọ́lọ́pàá lọ kó wọn níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti gbọ́, mo sì ní òrí bẹ́ẹ̀ tó ti bẹ́ẹ̀ wọ́n ṣe tún kìíní yẹn sọ tí wọ́n tún sọ. Gbà tí mo wá gbọ́ lánàá ní ẹnu àwọn tí wọ́n jálágbára èèyàn tí wọ́n sì jẹ́ ẹni ńlá púpọ̀ nílẹ̀ Yorùbá yìí, mo wá wò pé mo ní láti clear. Àkọ́kọ́, ẹ gbọ́ dáadáa, èmi mi fi ọlọ́pàá kankan mú fámìlì wa níbi tí wọ́n ti ń ṣe meeting níbi ayélujára. Tó bá wá ṣe wípé mo ṣe bẹ́ẹ̀ tí mò ń pa irọ́ pé mi ṣe bẹ́ẹ̀, Ọlọ́run gbogbo túbà 200 tí mo ti ṣe wò ó, Gbogbo ládá tó wà ń bẹ̀ tó lè jẹ́ kéèyàn ṣoríire tayé àti tàlùkìámọ̀, Ọlọ́run mọ́ fún mi, mọ́ fún àwọn mi. Ẹ o tó bá wà èmi mo sì ní òrí bẹ́ẹ̀ tó ń ti bẹ́ẹ̀, wọ́n ṣe tún kìíní yẹn sọ tí wọ́n tún sọ. Gbà tí mo wá gbọ́ lánàá ní ẹnu àwọn tí wọ́n jálágbára èèyàn tí wọ́n sì jẹ́ ẹni ńlá púpọ̀ nílẹ̀ Yorùbá yìí, mo wá wò pé mo ní láti clear. Àkọ́kọ́, ẹ gbọ́ dáadáa, èmi mi fi ọlọ́pàá kankan mú fámìlì wa níbi tí wọ́n ti ń ṣe mítìn ìyá ìlara. Tó bá wá ṣe wípé mo ṣe bẹ́ẹ̀ tí mò ń pa irọ́ pé.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ máa gbọ́ dáadáa o, ẹ máa gbọ́ dáadáa o.
Gbogbo túbà 200 tí mo ti ṣe wò ó, gbogbo ládá tó wà ń bẹ̀ tó lè jẹ́ kéèyàn ṣoríire tayé àti tàlùkìámọ̀, Ọlọ́run mọ́ fún mi, mọ́ fún àwọn mi. Ẹ o, àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ègún àtèpè, àwọn làánàt tó wà ní Al-Qur'an, àtèmi àtàwọn ọmọ mi, Ọlọ́run fún wa. Tó bá ṣe wípé mo lọ arrest wọn tí mo dẹ̀ ń pa irọ́, ṣùgbọ́n tó bá ṣe pé mi arrest ẹnì kankan, tí mi dẹ̀ lọ fi ọlọ́pàá mú fámìlì mi kankan rí látijọ́ tí mo ti dá yìí, gbogbo yejú èèyàn tó ń sọ bẹ́ẹ̀ pátá, làánà tọlọ́run tayé tàlìkì àmọ́ tọlọ́run fi sínú Al-Kùránì, Ọlọ́run ní ọba wọn. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní mo lọ kó mo kó àwọn fámìlì wa nílé Ayélára, mo wá lọ tì wọ́n mọ́ prison nìbàdàn. Èmi ò ní wọn kó wọn lọ prison o, ìyẹn kọ́ ni mo ń sọ o, mi ní wọn kó wọn lọ prison o. Ṣùgbọ́n tó bá ṣe pé mo ní ọwọ́ nínú lílọ prison wọn.
Mo fẹ́ kẹ́ ẹ rí kinní kan. Wọ́n láwọn ò ní wọn ò kún wọn lọ pírísì o, ìmáàmù ń sọ bẹ́ẹ̀ o. Ẹ rí ìmáàmù.
Ìjìyà tó wà fún ẹni tó bá pa irọ́, ọba àlejò ọlá, ìjìyà tó wà ń bẹ̀ táyé tàlìkì àmọ̀ tó wà fún ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó wá sọ pé òun ò ṣe é, àti táyé àti tàlìkì àmọ̀ níjìyà yẹn ṣe fún mi àtàwọn ọmọ mi. Ṣùgbọ́n tó bá ṣe pé mi ìbá lọ́wọ́ nínú bí fámìlì wa wọ́n ṣe lọ sí prison, ṣùgbọ́n tí wọ́n ń pa irọ́ mọ́ mi, gbogbo yejú èèyàn tó ń sọ bẹ́ẹ̀ láyé láyé, gbogbo orú jìyà tọ́ba àlejò ọlá tó pèsè kalẹ̀ sínú Al-Qur'an tó máa ń bá èèyàn láyé àtàlùkìámọ̀ ṣe fún wọn àtàwọn ọmọ wọn.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Àti gbọ́rọ̀ ìmáàmù Tọ́lá táwọn kọ́kọ́ ṣe fídíò wọn jẹ ìjẹ lóde báyìí nísìn. Àwọn Ayélára ti wá kọ́kọ́, wọ́n ti kọ́kọ́ ṣe voice kan. Ẹni tó ṣe wọ́n ń pè ní Prince Hasan Ayélára. Èmi ò ṣe kí ni, èmi ò gbá mo ní ẹ ṣe fídíò. Fídíò tẹ́ bá ṣe, àwọn èèyàn náà wà kí ni wọ́n wà, àwọn ni wọ́n wà ṣe kí ni, ẹ̀yin náà lẹ́ẹ̀dàjọ́. Àwọn aláṣẹ pé lọ́yà lọ́yà làwa, ẹ̀yin adájọ́ ń bẹ lórí social media, ẹ mọ̀ wá fi kọ́mẹ̀ntì yín dájọ́. Prince Hasan Ayélára ló fẹ́ sọ̀rọ̀ yìí. Àwọn Ayélára, ẹni tó ń gbẹnu sọ fún gbogbo Ayélára yẹnyẹn, tó ń gba ẹnu sọ fún wọn, òun ló fẹ́ sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ dáadáa, ó rìn.
Àlàáfíà Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá gbogbo ojú tó ń wò mí yìí. Mo kí gbogbo wa tí à ń wò mí yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní dédé àsìkò tí ẹ bá ń wo fọ́nrán yìí. Orúkọ mi ni Prince Hasan Abdulkareem Ayilara, tí mo jẹ́ agbẹnusọ.
Ṣé gbọ́ Prince Hasan Abdulkareem Ayélára tí ń jẹ́ agbẹnusọ fún gbogbo tí ń jẹ́ Ayélára yẹnyẹn. Ṣé lóòótọ́ ni? Ṣé ọmọ ṣé àbí kìí sọmọ Ayélára? Ká kọ́kọ́ mọ̀ bóyá wọn lọ rẹ́ǹtì ẹni. Ẹ bá wa fi sí comment section.
Gbogbo ìdílé Ayélára nílùú Ògbómọ̀ṣọ́ ń bí báyìí pátápátá. Mo wá láti fọ èsì fún tí Yínúsà Tẹ́líà Ra rẹ̀ ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, tó sì tún fi orúkọ rẹ̀ tó fi ń jẹ́ orúkọ ìmọ̀ọ́mù tó lóun ń jẹ́ tí kì í dẹ̀ ṣe. Mo wá láti wá sọ̀rọ̀ lórí nǹkan méjì nínú èpè tó fira rẹ̀ sẹ́ ní mọ́sálásí Ọ̀jàgbó ní Jímọ̀ tó kọjá yìí. Ó sọ níbẹ̀ nínú alákọ̀ọ́kọ́ ni yí pé tó bá jẹ́ pé òun bá mọ̀ sí ọlọ́pàá tó wá kó àwọn fámìlì tiwa nílé ayélujára bìkọ́ kì í ṣe fámìlì tiwa, ó sọ yí pé yóò rí báyìí, yóò rí báyìí, yóò rí báyìí fóun, léyìí tó jẹ́ pé yóò ṣe padà ṣẹlẹ̀ lórí. Mọ́sálásí orúkọ yìí Yínúsà. Mo jẹ́ agbẹnusọ fún gbogbo ìdílé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ bí báyìí pátápátá. Mo wá láti fọ èsì fún tí Yínúsà Tẹ́líà tó ń pera rẹ̀ ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, tó sì tún fi orúkọ ilé Ayílára tó fi ń jẹ́ orúkọ ìmọ̀ọ́mù tó lóun ń jẹ́ tí kì í dẹ̀ ṣe. Mo wá láti wá sọ̀rọ̀ lórí nǹkan méjì nínú èpè tó fira rẹ̀ sẹ́ ní mọ́sálásí Ọ̀jàgbó ní Jímọ̀ tó kọjá yìí. Ó sọ níbẹ̀ nínú alákọ̀ọ́kọ́ ni wípé tó bá jẹ́ pé òun bá mọ̀ sí ọlọ́pàá tó wá kó àwọn fámìlì tiwa nílé ayélujára bìkọ́ kì í ṣe fámìlì tiwa, ó sọ wípé yóò rí báyìí, yóò rí báyìí, yóò rí báyìí fóun, léyìí tó jẹ́ pé yóò ṣe padà ṣẹlẹ̀ lórí. Bákan náà, ó sọ wípé tó bá jẹ́ pé òun bá mọ̀ nípa ọlọ́pàá tó wá sílé Ayílára nígbà tí à ń ṣe meeting, family meeting ilé Ayílára, léyìí tó yẹ pé wọ́n invite ẹ̀ fún yí pé kó wá defend ara rẹ̀ bó ṣe jẹ́ láyé tí ó lè defend, tó wá fira rẹ̀ gégùn, léyìí tó jẹ́ pé yóò ṣẹ. Àmọ́ o, kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ síwájú, mo fẹ́ ṣe àfihàn àwọn bàbá bàbá tí wọ́n wà nínú ilé Ayílára ní àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, torí pé a ṣẹ̀ṣẹ̀ parí ìpàdé gbogbogbò ilé Ayílára òun ni. Lé ọwọ́ ọ̀tún mi báyìí, bàbá tí wọ́n jókòó yìí, àwọn náà ni bàbá wa Alámọ̀lìyẹ̀kín Àsàfá, tí wọ́n jẹ́ mọ́gàjí, tàbí kí n sọ wípé tí wọ́n jẹ́ baálé ilé ní gbogbo ìdílé Ayílára, ní gbogbo ìdílé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ àti anywhere. Bákan náà, bàbá wa tí wọ́n jókòó tí wọ́n yìí, àwọn náà ni bàbá wa Salahudeen Adams, tí wọ́n jẹ́ mọ́gàjí fún igun Abbas tí Yínúsà tira rẹ̀ mọ́. Bákan náà, brọ́dà mi tí wọ́n jókòó yìí nígbà, àwọn náà ni brọ́dà Sakirudeen, tí wọ́n jẹ́ ọmọ Fásásí láti ìdílé Ayílára láti ìsàlẹ̀ Àfọ̀n. Bákan náà, bàbá wa tí wọ́n jókòó yìí, àwọn náà ni bàbá mi Alhaji Ibrahim Abdulwahab Mahmood Ayílára, ní bàbá tí wọ́n nà ní mọ́sálásí ní ọjọ́ tí à ń sọ yìí, àwọn náà ni bàbá tí wọ́n jókòó yìí níwájú mi bí báyìí. Bákan náà, brọ́dà wa tí wọ́n jókòó bí báyìí, àwọn náà ni brọ́dà Afatai Abdulrahim láti ilé Ayílára láti Òkè Àgbẹ̀dẹ l'Ógbómọ̀ṣọ́ bí báyìí. Bákan náà, brọ́dà mi tí wọ́n jókòó, àwọn náà ni brọ́dà Musliudeen Fasasi, táwọn náà jáde láti igun Abbas, tí wọ́n jẹ́ akọ̀wé fún gbogbo ìdílé Ayílára pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ bí báyìí. Bákan náà, àwọn bàbá wa tí àwọn wò yìí, Abbas Fasasi, tí wọ́n tún jẹ́ ọmọ fún Abbas, àwọn náà là ń pè Bàbá Túndé, torí orúkọ bàbá wa ni wọ́n fi sọ wọ́n. Mú káwọn náà kú jókòó. Bàbá wa tí wọ́n jókòó bíi, àwọn náà ni bàbá wa Alhaji wa Dahood Mustapha, tí wọ́n jẹ́ alága fún gbogbo ìdílé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ bíi. So àwọn náà wọ́n jẹ́ mọ́gàjì fún igun kan tí à ń pè ní igun Sanni ní ìlú Ògbómọ̀ṣọ́ bíi. Bákan náà, mo fẹ́ ṣe àfihàn brọ́dà mi tí wọ́n jókòó yìí, àwọn náà ni brọ́dà wa Usman Abdulwahab Mahmood Ayilara, tí wọ́n wà lára àwọn tí wọ́n nà, tí wọ́n gba ẹ̀jẹ̀ lára wọn ní ìgbà tí wọ́n na bàbá yẹn ní mọ́sálásí Ọ̀jàgbó níjọ́ náà lọ́hùn. Bákan náà, mo fẹ́ ṣe àfihàn mọ̀mọ́ mi tí wọ́n jókòó yìí, àwọn náà ni alájà wa Ramota, tí wọ́n jẹ́ ìyàwó fún bàbá wa Tìámíyù nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n jẹ́ ọ̀kan lára gbòógì nílé Ayílára l'Ógbómọ̀ṣọ́. Bákan náà, mo kí ẹni tó jókòó yìí, ẹni tó jókòó yìí náà ni àwọn sísá wa Rashidat. Náà, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ síwájú kí n tó ṣe àfihàn àwọn ìdílé lórí èpè tí Yínúsà tó ṣẹ́ lórí pé bọ́lọ́pàá ṣe dé ilé Ayílára ní ìsàlẹ̀ Àfọ̀n ní ọjọ́ 3 oṣù kẹsàn-án tí a fẹ́ ṣe mítì yẹn ní Ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2023. Bóyá ó mọ̀ sí o, bóyá kò mọ̀ sí, ọlọ́pàá yẹn á gbọ́ òkodoro rẹ̀ látẹnu bàbá Mọ́gàjì.
Èmi ni mo ránṣẹ́ sí Fẹ́lá Yunus tó pẹ́ ní ìmáàmù tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ Ayílára kí sọmọ Ayílára rárá àwọn ọmọ. Mo ní kó wá àfẹ́kẹ̀ méjì ọmọdé, gbogbo àwọn ọmọdé tó wà lóde nílé lóko, gbogbo wọn wà á sí méjì. Òun lọ́lẹ̀ mú 2 days wá fún mi, 2 days ló mú wá fún mi on the third and the eighth. Nígbà òun wá fún wa ní tiwa àti kó tó wá wá ní ọ̀la o. Òde oní bàbá bó ṣe rí yìí, òun rò pé wọ́n wá o, kí ló dé òfin wá? Onígbọ̀n wá òní sọ̀rọ̀ àmì ló burú. Ẹ̀ẹ́dẹ̀kejì nǹkan ó ní tó bá tẹ̀ wá òní sọ̀rọ̀ ní à nǹkan kan náà méjèèjì ó yà rẹ̀ lẹ́nu gidi gan o, èèyàn gbógun. Irọ́ ni mo pè é. Nígbà tó di ọjọ́ méjì gangan, nǹkan bí àárọ̀ adéjì wọn ni àwọn ọlọ́pàá náà wọlé bí wọ́n béèrè ọ̀dọ́ wọn pé bó ní ìmáàmù wà tó ní àwọn kan ṣe mítì, àwọn tí wọ́n ṣe mítì wà, ìmáàmù ní wọ́n ṣe mítì. Àwọn tó wà nílé sákàkiri ni wọ́n sájáde nínú wọn. Kí ló ń ṣẹlẹ̀? Lọ́wọ́ á rí i pé ìyẹn fi hàn. Nǹkan tí bàbá ìbá wà ń bẹ̀ yẹn tàbí ìyá ìbá wà ń bẹ̀ ṣé yóò kó àwọn ọlọ́pàá wọnú ilé wa? Ìyẹn ló mú àgbẹ̀tìsáàrí kàkà pé.
Wọ́n ní bàbá yìí sọ yìí, wọ́n ní sẹ́tí bàbá àwọn mọ̀tọ́lẹ́ bá wà máa jà bàbí àyà wọn bá wà ń bẹ̀, ṣé wọ́n fi ọlọ́pàá wá kó yàn? Àwọn dúró di pé wọ́n fọlọ́pàá wá kó yàn o. Ṣé rí ọ̀rọ̀ yìí bá ti ń dá sí mọ́? Torí mo gbẹ́nìkan àwọn kan ń jẹ́ lẹ́lẹ́ wọ́n ní ọ̀rọ̀ nulẹ̀ àwọn ọ̀kan wa. Àwọn kan jáde tó jẹ́ ọmọ Ayílára, wọ́n ní kọ̀ọ̀kan wa. Mo wá rí Kàbísanra tó wá ṣe fídíò. Wọ́n àpò sí Kàbísanra mọ ìtàn ní Ayílára tó bá wọn ni. Lòun wá ń yánka everybody tí ń yánka kì í sì tó ń bá wá jáde báwọn tí bá ń wí ń tọ́ wí ń táwa yìí náà bá wòran àgbọ̀rọ̀ ṣàbòsí o. Òun nísìnyí sọ ìtàn yẹn àti pé sẹ́rí tá a bá fẹ́ tó ọ̀rọ̀ ẹ fẹ́ kí ara àtàwọn dá sí i mọ́ àti igun kínní igun kejì lẹ́tì dá kólúkálùkù lákẹ́. Àmọ́ tó ẹ yẹ ká máa gbọ́ ẹ yẹ ká máa gbọ́ kí ló kọ àwọn Ayílára lọ.
Change avenue ibi Wá sí ibi tẹ́mi ní pàfẹ́tẹ̀ ẹ̀ dúró sí àwa wá sí òkè àgbọ̀n ìlú.
Bàbá yìí ní sọ̀rọ̀.
Tọ́ ọ̀rọ̀ mi ò sì báyìí lọ.
Tọ́.
Torí bàbá tó sọ̀rọ̀ tán nísìnyí, bàbá yìí ẹ mọ̀ ṣe dàgbàlagbà tó, èmi ò rò pé àbá wọn pẹ̀lú ọjọ́ orí wọn, ewu orí wọn, wọ́n lè parọ́ o. Èmi ò rò bí bàbá òun lè fi ọjọ́ ewu orí ẹ̀ parọ́ o. Táwa nírọ́ ni wọ́n pa tọ́ ó díwájú Ọlọ́run.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá Mọ́gàjì ilé Ayílára yẹn, bí ọ̀rọ̀ bí ọlọ́pàá bó ṣe dé inú ilé Ayílára ní ọjọ́ tí a fẹ́ ṣèpàdé. Etí bàbá Mọ́gàjì tí wọ́n ń tíráì láti sọ fún wa tí a bá gbọ́ ọ̀rọ̀ wọn yékéyéké ni pé
Bàbá yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ pé àgbà ti dé, ọ̀rọ̀ wọn ò clear sí wa létí. Ẹni tó wá jẹ́ agbẹnusọ wọn tó wá fẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ, ó nídìí ó ní fẹ́ kẹ́ mú bí ọ̀rọ̀ yìí o. Èmi ò dájọ́ o, ìyìn sì ní dájọ́ láyé, ìyìn ló rí bẹ́ẹ̀ o, ìní kò rí bẹ́ẹ̀ o. Àmọ́ ẹja jọ gbọ́ èyí kálukú wa lẹ́yìn ara wa náà, á mọ̀ wá wò pé ṣé n tí màmú sọ irọ́ lọ́pàá bóòtọ́, ṣé n táwọn alára sọ sórí bí àkó rí bẹ́ẹ̀, torí n tá a rí láfi dájọ́ nọ́mà bó ti sọ̀rọ̀ yìí náà ẹ gbọ́.
Àwọn ránṣẹ́ pé Yínúsà wípé ìdílé lápapọ̀ àtògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tó wà káàkiri, àwọn ti ránṣẹ́ sí wọn, àwọn fẹ́ ránṣẹ́ sí wọn wípé ìpàdé ó wáyé láti wá ṣàlàyé bóun gangan ṣe jẹ́ nínú ilé Ayílára fúnra rẹ̀, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, fúnra rẹ̀ on 3rd September 3rd 2023, 2023, òun náà ló mú déètì yẹn tí bàbá sì láwọn ti gbọ́. Ọ wá ń sọ fún bàbá wípé Tóun bá wá gan-an ní September 3 tó ní wọ́n ní kó wọ́n wá o, torí náà òun ò ní sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀. Tóun bá wá á sọ pé ó ṣe ní sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ tiẹ̀ ti bá ọ nù. Ṣé bí wọ́n lọ pé alọ́mọlé Ayílára ọ wàá púrúfù ìkankan tí bàbá rẹ̀ ti wá. Bàbá ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé ìtọ́ máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ni wípé nígbà tí ó di ọjọ́ yẹn gangan tí a ṣe ìpàdé, bí ó di pé àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence, bí wọ́n ṣe wá sínú ilé Ayílára nìyẹn, wípé wọ́n lọ bá ìyá, àwọn ìyá àgbàlagbà tó àwọn ilé pẹ̀tọ̀ lèmọ́mù rán àwọn yìí pé àwọn kan fẹ́ ṣèpàdé nínú ilé yìí níbo.
Ṣé ẹ gbọ́ ò? Mò ń bọ̀ o. Ah. Wọ́n ní àwọn civil defence, ọlọ́pàá, àmọ̀tẹ́kùn, wọ́n lọ bá àwọn ìyá kan nínú ilé pé ìmáàmù ọ̀ràn àwọn wọ́n fẹ́ ṣèpàdé kan nínú ilé. Mò ń gbọ́. Azabayanu lè nas.
Wà ibẹ̀ làwọn ará
Mo fẹ́ dá ń dá padà sẹ́yìn.
Fúnra ara rẹ̀, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, fúnra ara rẹ̀ on 3rd September 3rd 2023, 2023, òun náà ló mú déètì yẹn tí bàbá sì láwọn ti gbọ́.
Ẹ gbọ́ o.
Ọ wá ń sọ fún bàbá wípé
Wọ́n ní ìmáàmù Tọ́lẹ́à fúnra wọn náà mú déètì fún ìpàdé tán fẹ́ ṣe nínú ilé Ayílára. Ní tí mo gbọ́ sẹ́rí, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wò pé ní tí mò ń gbọ́ ni mò ń kà fún yín o. Sẹ́yìn pé mi kọ́ mọ orun eléyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wò pé àbí mo fẹ́ ṣàbòsí o, ní tí mo gbọ́ tí mo Tọ́lẹ́à sọ ń jò ní, mo play rẹ̀ fún yín o. Èmi kọ́ ni mo sọ o. Mo ń sọ ohun tí mò ń sọ with evidence. Nọ́mbà rẹ̀ tí mo lè fi nọ́mbà kalẹ̀ wáyà àpàdàgbà pé wọlé.
À tóun bá wá gan-an ní 3 tó ní wọ́n ní kó wọ́n wá o, torí náà òun ò ní sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀. Tóun bá wá á sọ pé ó ṣe ní sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ tiẹ̀ ti bá ọ nù. Ṣé bí wọ́n lọ pé alọ́mọlé Ayílára ọ wàá púrúfù ìkankan tí bàbá rẹ̀ ti wá. Bàbá ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé ìtọ́ máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ni wípé nígbà tí ó
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o. Ibi ìgbà gan ni mò ń lọ. Ibà gan ni mò ń lọ o, mò ń bọ̀ o. Ń padà kọ́ comment o, ó sì padà gbákọ̀ wọlé o.
Ọjọ́ yẹn gangan tí a ṣe ìpàdé, bí ó di pé àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence
Ọlọ́pàá, àmọ̀tẹ́kùn, civil defence, ó di mẹ́ta.
Bí wọ́n ṣe wá sínú ilé Ayílára nìyẹn, wípé wọ́n lọ bá ìyá, àwọn ìyá àgbàlagbà tó àwọn ilé pẹ̀tọ̀ lèmọ́mù rán àwọn yìí pé àwọn kan fẹ́ ṣèpàdé nínú ilé yìí, níbo ni wọ́n wà? Ibẹ̀ làwọn ará ibẹ̀ ní ọkàn àwọn bàbá ìyá yẹn ò ti balẹ̀, tí wọ́n jáde jáde pé tóníkàlùkù jáde pé tọ̀ àwọn ló ń bá àwọn ọmọ àwọn pé kí ní ń ṣẹlẹ̀, tí wọ́n pa àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn sọ pé à ìyá ọlọ́pàá bò láti ibẹ̀ ní information in ló ti spread sí gbogbo àwa yòókù tá a jẹ́ Ayílára tá a fẹ́ ṣèpàdé, kó tó di wípé àwa relocate yẹn, meeting yẹn kúrò nílé Ayílára nísàlẹ̀ Àfọ̀n lọ sí ilé bàbá Mọ́gàjì gangan.
Bọ̀ ìjọ yẹn, ṣé wọn ò kóòyàn àbí wọ́n padà kóòyàn? Ṣé wọ́n kóòyàn àbí wọn ò padà arrest yàn? Ẹ jẹ́ àjọ máa dé o. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, mo fi Ọlọ́run bá búra, tí n bá ṣe àbòsí, èmi nu Ọlọ́run nù. Ṣé wọ́n kóòyàn àbí wọn ò kóòyàn? Wọ́n ní civil defence, ọlọ́pàá àti àwọn àmọ̀tẹ́kùn wá sílé Ayílára. Wọ́n ní ìmáàmù Tọ́lẹ́à ló fún wọn ní meeting, ló fún wọn ní time táwọn fẹ́ ṣèpàdé. Ẹ gbọ́, wọ́n ní àsìkò yẹn wá tó, wọ́n ní àmọ̀tẹ́kùn, ọlọ́pàá, civil defence ní tí wọ́n sọ ni mò ń sọ yìí o. Wọ́n lọ bá àwọn ìyá kan nu ilé Ayílára yẹn wípé ìmáàmù pé wọ́n ní wọ́n fẹ́ ṣèpàdé kan nínú ilé lónìí, pé bó ni wọ́n wà.
Wọ́n ní ibẹ̀ ní information tí wàá kárí gbogbo àwọn yányán ìmọ̀mù àwọn ìyá yẹn, wọ́n ń sá káàkiri kíjo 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 kíjo. Ibẹ̀ ni wọ́n ti wá relocate ìpàdé yẹn lọ sí pòǹbẹ̀. Ẹ máa gbọ́.
Ṣe meeting yẹn, èyí ìpàdé yẹn kọ̀ wá. Ìdílé pé níjọ́ náà lọ́hùn, ó pa fóònù rẹ̀. Ẹni tó gbé wọnú ilé Ayílára, Alhaji Yusufu, òun náà pa fóònù rẹ̀. Ẹni tí ń pera rẹ̀ ní Mọ́gàjí, òun náà pa fóònù rẹ̀. Ẹnì kankan nínú wọn kọ̀ wá. Ibẹ̀ ni àwọn ọmọlé Ayílára lápapọ̀ tí ní ajẹ́ pé tí wọ́n ń sọ nípa ọmọkùnrin yìí wípé kò ní ẹ̀jẹ̀ kankan pẹ̀lú wa, òdodo ni. So ọ̀sẹ̀ tó lọ síwájú ọ̀sẹ̀ yẹn, ààrọ̀ ọlọ́pàá nínú ilé Ayílára. Ó ṣe wá jẹ́ wípé ọjọ́ tá a fẹ́ ṣèpàdé ní àwọn ọlọ́pàá wá nínú ilé Ayílára. Látìgbà táwọn ọlọ́pàá yẹn sì ti wá díbà ṣe ń sọ ààrọ̀ ọlọ́pàá kankan mọ́. Èpè tó fira rẹ̀ sẹ́ yóò mú, torí pé wọ́n ní ogun ní máa sí ní mú èpè sí ìrànjà, kò jù báyìí lọ. Ṣùgbọ́n kí tó tún máa lọ, màá tún bọ́ síbi ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n nà ní mọ́sálásí tó fira rẹ̀ gégùn. Àwọn bàbá wa tí wọ́n jókòó yìí, ọ̀dọ̀ wọn náà ni mò ń lọ báyìí. Bàbá tẹ̀ ń wò yìí, òdú ni wọ́n, wọn kì í ṣe àyìnmọ̀ fólóko. Bàbá yìí ni wọ́n nà tí wọ́n fẹ́ẹ́ pa ní ọjọ́ náà lọ́hùn. Bàbá, salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Tọ́ bàbá, bó o ni wọ́n ṣe àrẹ́sì yín? Bó o lẹ ṣe débàdàn? Nígbà tẹ débàdàn tí wọ́n gbé yín dé Ìyágankú, ta ni wọ́n pè ní complainant tó mú ẹjọ́ yín wá?
Gẹ́gẹ́ bí ọmọ mi yìí ṣe sọ, èmi ni ẹni tí wọ́n nà ní mọ́sálásí ọjà Àgbó tí fọ́nrán rẹ̀ kárí gbogbo ayé kẹwò tẹ̀wò. Ní ọjọ́ náà lọ́hùn, mo lọ sí mọ́sálásí ọjà Igbó láti lọ rè kírun. Mo kàn rí i pé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí lù mí, wọ́n lù mí, wọ́n àrẹ́sì mi, wọ́n gbé mi lọ sí Owódé. So wọ́n gbé mi lọ sí Owódé.
Ẹdún náà o. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Bàbá ní pé àwọn lọ kírun ní ọjà Agbó. Ọlọ́run, Ọlọ́run ṣamọ̀nà wa o. Àwọn lọ kírun ní ọjà Agbó. Àwọn kàn rí pé àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní lu àwọn. Ok, àwa náà rí nítòótọ́ o, wàhálà yà rí.
Láti Owódé wọ́n gbé mi lọ sí Ìbàdàn ní Ìyágànkú. Adé Ìyágànkú tán kí n.
Mo fẹ́ dẹ́ padà sẹ́yìn.
Tí fọ́nrán rẹ̀ kárí gbogbo ayé kẹwò tẹ̀wò. Ní ọjọ́ náà lọ́hùn, mo lọ sí mọ́sálásí ọjà Igbó láti lọ rè kírun. Mo kàn rí i pé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí lù mí, wọ́n lù mí, wọ́n àrẹ́sì mi, wọ́n gbé mi lọ sí Owódé. So wọ́n gbé mi lọ sí Owódé. Láti Owódé wọ́n gbé mi lọ sí Ìbàdàn ní Ìyágànkú. Adé Ìyágànkú tán kí n tó máa béèrè pé kí ni wọ́n ní mo ṣe, wọ́n wá ní mo fẹ́ da ìlú rú. So ní tọ́líà wọ́n wá ní ọmú complain wa láti pé kí wọ́n wá mú wa. Àtijọ́ náà tó nǹkan tí mo máa ní. Nísìnyí wọ́n sọ fún wa yìí pé kì í ṣe wọ́n ló ní kí wọ́n wá àrẹ́sì wa. Àmọ́ ńgbà tí a dé Ìbàdàn, orúkọ rẹ̀ ló wà lórí ìwé ìpẹ̀jọ́ nípa pé ìwọ ló ń tún wá.
Ọ̀rọ̀ méjì kan mo fẹ́ kẹ́ ẹ mú dání. Bàbá yìí sọ wípé àwọn lọ kírun lọ́jà Agbó ni wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní lu àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ àrẹ́sì àwọn. Àkọ́kọ́ ọ̀rọ̀ yẹn ẹ́ àpáàtì nìyẹn. Ṣùgbọ́n fásitì tó wà mẹ́ni pé Wọ́n sọ wípé orúkọ ìmáàmù Tọ́líà ló wà ní ìwé ìpẹ̀jọ́ táwọn bá. Ok, ṣé àwọn ọlọ́pàá, èmi kọ́ ni mo sọ o, ẹ ń gbọ́ lẹ́nu bàbá yìí fúnra ara wọn o. Bàbá yìí lọ sọ o, ẹ pé mi sí station pé fúnra ara àwọn ọlọ́pàá wọ́n ní ìwé tí ń bẹ lórí ìpẹ̀jọ́ ni pé ìmáàmù Tọ́líà àwọn ni wọ́n ṣe kí ni orúkọ wọn ló wà lórí ìwé ìpẹ̀jọ́, tí ń jásí pé àwọn ni wọ́n ní kí wọ́n lọ arrest, àwọn ni wọ́n ní kí wọ́n arrest wọn nù. Àbí níta abágilá sọ àti ìpínlẹ̀ ọ̀rọ̀ tán. Hello, hello.
Yes, ẹ káàsán.
Ẹ ká sọ, ta ló ń sọ̀rọ̀?
Ẹ sórí program lára.
Lórí program lẹ́wà, orúkọ yín?
Orúkọ mi ni Afeez láti Ògbómọ̀ṣọ́.
Láti Ògbómọ̀ṣọ́, òkè, à ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ ní lọ́dọ̀.
Ok.
Lọ́dọ̀ fọ́lọ̀.
À ń gbọ́ yín sà.
Ní ọ̀rọ̀ àwọn bàbá yẹn ṣe rí. Because èmi náà ní àǹfààní nínú mọ́ṣáláṣí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Ẹ wà ní mọ́ṣáláṣí ọjà agbó níjọ́ tí wọ́n gbé àwọn bàbá yìí.
Tí wọ́n ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òdodo tó wà níbẹ̀ lèmi fẹ́ sọ o.
Ẹ wà ń bẹ́ àbí láàrin àtọ́lọ́run?